Àṣàbí tó ń ṣàpá èyí lẹ́wà ẹnu, ìlẹ̀kẹ̀ lẹ́wà ọrùn. Dr. Esther Abọ́dẹ̀rìn Adétòkunbọ̀, Adétòkunbọ̀, aláṣàbí lè wọ́n. Abiyamọ tó adára níwọ̀n afẹ́rí ṣẹ̀ṣọ́ ẹnu. Àṣà ìyọ́. Tọ́ bá kọrí akọni, a ó fi dà lálẹ́ gàràgà, àdúrà tì ní lọ́jọ́ ìṣòro.
No, down. Get down. Get down.
Kì í ṣe wá sá. Kẹ́niyàn yí ọdún kò, ó ti lé lọ́dún Ọ̀rọ̀ rẹ̀ já sí ọpẹ́.
Get down. Get down.
Ó já sí rẹ̀. Ogun ayé kò gbé ẹ lọ, ogun ọ̀tá kò gbé ẹ lọ. Ìwà mọ́dà mi kọ́kọ́ ràn aláṣàbí, aláṣàbí. Jagun rọ́jò gbọ́ bí ọ̀rọ̀ wọ mi wọ́n kọ́ tó fìjà lọ mí. Ẹni fìjà lọ màmá Aláṣàbí. Èèmọ̀ ní màá rí náà. You are a winner. You are not a loser. Ẹni bá kọlù rẹ̀ Adétòkunbọ̀. Ó kọlù Ẹlẹ́dùmarè torí wọ́n lọ́mọ Ọlọ́run ọ̀gá ògo. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè. Aláṣàbí mi, aláṣàbí mi. Màmá Esabod. Ojúlówó èèyàn pàtàkì. Akíkanjú obìnrin. Àbíyamọ. Dókítà Agbọ́mọlá. Dókítà Agbọ́mọlá. Ò máa kí gbọmọ pa, ò máa ní gbọmọ. Màmá Esabod àdúró tì mí. Lọ́jọ́ ìṣòro obìnrin àmúyangàn. Adétòkunbọ̀ wà jẹun ọmọ wà pẹ́ láyé, wà pẹ́ láyé, wà pẹ́ láyé, wà pẹ́ láyé. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ o. Akóyọyọ ní ọkọ̀ lẹ́sẹ̀, agẹ́gẹ́dú ní òṣè lọ́rùn. Àwa máa rìn tàmílẹ̀ gíga. Àṣàbí òkun ọmọ ológun mọ̀mọ́ so, ọmọ ológun mọ̀mọ́ so. Àsìnìmọ́ àgbàlagbà òye ọmọ abiyamọ yóò lẹ́tẹ̀. Àṣàbí ọdẹ, àṣàbí owó. Ìlẹ̀kẹ̀ bàbá já tàbí òjàrà ni bàbá ọkọ fìdí. Àyà tápà ọkọ náà tó àṣàbí ọdẹ. Àṣàbí owó, àṣàbí ọlá. Ọmọ bòkámi ní kẹ́kẹ́ ń wọ́rọ̀ lẹ́gbẹ̀fà o. Àṣàbí ọmọ bòkámi ṣàṣàbí ń wọ́rọ̀ lẹ́gbẹ̀ẹ́dínlógún. Ń wọ́rọ̀ lẹ́gbẹ̀ẹ́dínlógún. Ajẹ́gbìnjẹ̀ karahun àfikàrahun kọrin. CEO Ewé Nation lọ́gà fún gbogbo àgbáyé. Ìbàdàn Mẹ́sì nílé Olúyọ̀lé. Ẹ máa bá mi ṣàmì o. Àmín. Àmín o. Àṣọ orí màmá ewé. Ẹ bá mi ṣàṣẹ o. Àṣẹ. Àbọ̀dẹ̀rin. Orí rẹ kò ní burú. Àṣẹ. Ayé rẹ kò ní dojúrú. Ọ̀nà rẹ kò máa ní bàjẹ́. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Òní dẹni àkọọ́lẹ̀. Àṣẹ. Òní dẹni àgbègbè láyé. Bó tilẹ̀ ń kó pẹ́ láyé tó ojú rẹ kò máa ní ríbi. Àṣẹ. Ọmọ rẹ kò ní ìdídàkudà lọ́lá Ọlọ́run ọba. Wàá jèrè tí náà o. Wàá jèrè lẹ́kan. Wàá jèrè wálé. Wàá tún jèrè àná o. Ẹ bá mi ṣàmì o. Ewé Nation kò mọ̀ ní túká. Ewé Nation kò ní bàjẹ́. Ó mà ní ṣèwé kó mà ní ṣì ẹgbó wa. Màmá Aláṣàbí Laura Martin ní kí ọ. Ṣé ìyóyin lọ́lá àjànàkú ó ní kí n kí èyí oyin lọ́lá ìwọ lè gbáyé pẹ́. Monica John ó ní kí ọ dáadáa. Monica.
Bọ́sẹ̀ Gold, ìyá onígbọ̀n lórí Instagram, wọ́n ní ìrọ̀lùkọ́. Wà á dàgbà ó, wà á lò ìgbà ìpẹ́, ẹ̀mí rẹ̀ pẹ́ o. Ọmọ Esabod, Máṣáìlì jáde. Adétòkùnbọ̀ wà jẹun ọmọ o. Wà pẹ́ láyé, wà pẹ́ láyé o, wà pẹ́ láyé. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ o. Akọ̀yọ̀yọ̀ ni ó kọ lẹ́sẹ̀, agẹ́gẹ́dù ni ó ṣe lọ́dún wá ṣe láwọn máa rìn báyìí. Àwọn máa rìn tọ́mú ọjọ́ jìgbà. Adétòkùnbọ̀ wà jẹun ọmọ o, wà jẹun ọmọ. Wà pẹ́ láyé, wà pẹ́ láyé o, wà pẹ́ láyé. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ o. Akọ̀yọ̀yọ̀ ni ó kọ lẹ́sẹ̀, agẹ́gẹ́dù ni ó ṣe lọ́dún wá ṣe láwọn máa rìn báyìí. Tamurege jìgá.
Good day to everybody all over the world. Good day to all of you.
Ever noticed how some
How you doing? Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń patronize product wa nílé iṣẹ́ Esabod. Gbogbo ẹ̀yin tẹ́ ń patronize Esabod Spiritual Herbs. Thank you very much. Gbogbo àwọn tó dẹ̀ participate nínú sales náà. Mo kí yín, ẹ ṣé gan. Gbogbo èròǹgbà yín ní agbára Ọlọ́run á wá sí ìmúṣẹ. Ẹ wà ní dààmú, ẹ ní ṣe àárẹ̀ tó kọjá. Wọn ò rí oògùn ẹ o, àmọ́ bí ká máa gbé lọ, Jésù ní kẹ́bẹ̀. Gbogbo ẹ ṣe ń lò ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Mo dẹ̀ kí gbogbo yín pátápátá. Òpè náà tí èmi náà jí, ẹ mọ̀ pé mo ṣiṣẹ́ títí dòru ni. Òpè tí èmi náà jí. So mo wá ṣe àwọn stamping. Àwọn kan wà tí mo ti ṣe láàárọ̀ yìí náà tẹ̀lé ṣẹ̀rẹ̀. Gbogbo ọjà yín pátápátá ló máa jáde pátápátá. But fortunately náà la máa pè ṣá. Bá a ṣe parí six, mo rí i pé àwọn kan náà tún ti gbé order sí wọlé. Tí ó bá lè bá tójúmọ́ mi ní lọ tọ́lá, I don't know. Tí any order bá wọlé ní ọ̀la náà ni. So from Thursday, any order tó bá wọlé, ó di next week kẹ́ tó process. You are welcome, everybody on Facebook. Ṣé àlàáfíà dẹ̀ náà ni? Ẹ bá wa share sínú inbox. You know they have tampered with her page. Àwọn èèyàn complain pé àwọn ò rí notification mọ́, but when you share it, ó máa dé ọ̀dọ̀ wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníbàárà wa bí mo ṣe sọ. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn vendors wa náà tí wọ́n rántí wípé orí platform Esabod làwọn ti lè di olówó dọlọ́là, torí pé kí ni? Esabod is àgúnmọ̀. Yínká TV, you welcome. Ẹni bẹ́ẹ̀rẹ̀ ẹni jìnnà tó yẹ wọlé, you are all welcome. Mo tẹ̀ ṣe ń wo show kò gbére gbé àyànfẹ́ Ọlọ́run rẹ pé mo ṣe share rẹ̀ ní nǹkan bíi 30 minutes ni. Tí ìwọ blogger mi bá tó bá wà ní around, tó bá ń gbọ́ mi, jọ máa bá wa share àwọn tán. Àwọn méjì náà ni wọ́n lè wọ́n dẹ̀ ní dín. Tí ẹni tí ó bá tún ti come up, don't share them please. Àwọn méjì tí mo mọ̀ yẹn náà kò ju Yínká TV àti Kògbérègbè Àyànfẹ́ Ọlọ́run, because èmi lè máa sùn lásìkò tó ń ṣe chat, just like òun ni mò ń wò lọ́wọ́ ń bí báyìí. Mo lè máa sùn, máa bá wa láti share wọn. Ẹ jẹ́ ká support wọn láti share wọn. Then àwọn tí wọn ò bá rí star gbà, ẹ̀yin olùdarí Adétífà, you welcome. Ẹni tí ò bá rí star gbà lórí ọ̀dọ̀ ẹ̀, wọ́n rí star gbà ni wọ́n rí star gbà, ẹ try láti máa pin account yín náà. Ọ̀rọ̀ pé à ń ṣàgbékọ́, à ń sọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ orí là ń ṣe fún yín, because Ọ̀pọ̀lọpọ̀ náà nípa ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ń gbọ́ wa, ẹlòmíì ó lè wà on sick bed, ẹlòmíì lè ní depression, ẹlòmíì ò dẹ̀ ní depression, ó kàn fẹ́ kí iṣẹ́ òun kó wá speedily níbi iṣẹ́. So iṣẹ́ ńlá ni àwọn speakers ń ṣe, iṣẹ́ ńlá ni iṣẹ́ tó yẹ pé irú èmi báyìí tí mi ò bá jáde wá sórí social media, kí mo fẹ́ fi di ọ́fíìsì mi orí social media ló wà. Yàtọ̀ sí pé mo máa polówó fún gbogbo àwọn vendors wa tó gbé polówó fún wa, mo tún polówó fún Mẹ́ta ló ṣe ń fún mi lówó. So tí mi ò bá wá polówó ọjà tí Mẹ́ta tó assign mi fún through monetization, kẹmọ̀ pé ní gbowó. So ó di dandan lẹ́yìn owó, owó ni lọ́dọ̀ Esabod. Ẹ ní mọ̀ṣẹ́ lágbára Ọlọ́run, ọwọ́ yín náà máa kún fowó lágbára Èdùmàrè. Ẹ̀ Bùkọ́lá Adéọ̀jọ̀mọ́, Ìyálájé courtroom bó, happy birthday to you. Ibi ìmọ̀ bó ṣe máa ń tag àwọn èèyàn, mo try láti tag ẹ nígbà tí mo celebrate ẹ sórí page, kò kí n aláìtì fèmí mi ò mọ̀ gbogbo àwọn kíní yẹn, mi fi bẹ́ẹ̀ mọ̀ ṣe mọ́ jàre. Janet Oyèwọlé, Fọlákẹ́ Ìdòwú, ẹ káàbọ̀. Ibi tí mo ti ń lọ kiri, ṣe mọ̀ pé mo ní mo ti miss so many chats tó ń ṣe during the day. Tí n bá ti wá jí báyìí, bo ni mo kọ́kọ́ máa ń larí mọ́? Ọ̀dọ̀ Amẹ̀bọ ni, ọ̀dọ̀ Amẹ̀bọ gist. Mo mọ̀ pé ó máa brief wa. And again, a ṣe ní ṣe rẹ̀ àwọn haters bí Ọlọ́run á ṣe fúnra yín lẹ block mi, mi ò rí yín wò mọ́. Gbogbo account mi lẹ ti block pátápátá, mi ò rí yín wò mọ́. Bẹ́ẹ̀ bá bùnmi ní ìsìn, mi ò rí yín mọ́. Ṣé yẹ yín ibi tẹ́ gbé gọ́ nìyẹn? But meanwhile, ẹ̀ ń blog kí n lè ibi tẹ́ ti gọ̀ nìyẹn. Ẹ̀ ń blog, ẹ̀ ń ṣọ́bílẹ̀tì fún mi so that màá lè máa rí wò, ẹ lè fi máa knock me off. Gbogbo yín, account Esabod ní gbogbo wa lọ block ẹ̀. Adé Ọmọtáyọ̀, welcome, my professor. Ẹ rí pẹ́ ṣẹ́ra yín. So when you put an update for me, I don't know what is going on there. Esther Abọ́dẹ̀rìn o, Ọlọ́run mọ̀ bóyá gbogbo Esther Abọ́dẹ̀rìn lẹ́tí ẹ̀ ti block gbogbo wọn àti tí ò tiẹ̀ ṣorúkọ mi, mi rí wọn wò mọ́. Ọkàn mi balẹ̀, inú mi dùn. But ẹ gbé ẹ bá ṣe update fún mi, tó bá fẹ́ kí n react, ẹ ò block mi. Ṣé ẹ gbọ́? Ibi kí n lè wo. Okay, nísìnyí you are not talking to yourself. You are not talking to yourself and your fake followers that comments. Mi rí yín wò mọ́. At least gbogbo Esther Abọ́dẹ̀rìn mi mẹ́rin ni mo ní, gbogbo ẹ̀ lẹ́ ti block. Ẹ clap for yourself. Ẹ̀ still náà, ojú ń gbà náà ni èmi ló yẹ ní yàrá lògùn gbé yẹ kí mi gan block yín ni, torí gbogbo update yín, ẹ̀ kúkú rówó ń bẹ̀, ẹ̀ rówó ń bẹ̀, but ní ìsìn ti block mi. Okay, ẹ̀yin ìmọ̀lé, how market, mo ní gbogbo òlu wọn ti reject yín. This got nothing to do with religion. Ẹ̀rí wọ́n tún ti ban visa yín to Saudi Arabia. Gbogbo àwọn tó perform hajj ó ní, gbogbo àwọn tó perform hajj pátá tí wọ́n wà lọ́wọ́, wọn tún ti há, wọ́n cancel visa wọn. Ó nìyí. Ó ti jẹ́ pé àwọn tí wọ́n lọ Jerusalem, wọn ò ní problem. You need to change your ways. This got nothing to do with religion now. Tí Saudi Arabia bá accept yín, tó ń respect religion pé Muslim kó Muslim ní ẹ̀rí, ẹ ti wà stranded báyìí. Wọ́n ti cancel gbogbo visa yín. Wọ́n ní wọn ní gbé yín plane náà, Air Peace passengers, wọ́n ti cancel ẹ̀. Wọ́n ṣe kínní náà fún yín ní couple of months ago gbàtẹ́ perform hajj, tẹ́ ń pariwo, "Ah, plane ò gbé yín padà o." You see what I'm talking about, the Muslim in Nigeria? Kí ló dé tẹ́ máa jẹ́ pé tẹ́ bá ti di pé wọ́n gbé yín débẹ̀ báyìí, plane máa sọ pé wọ́n ò ní gbé yín padà sílé? It's like wọ́n ti dump yín sí incinerator, wọ́n ti lọ dà yín sínú bin. Mo ní sẹ́ ẹ ń bẹ́ ṣe mo jìyà ẹ̀ṣẹ̀ yín náà nù. Tí n bá gbọ́ pé kẹ́ ẹ sunkún pé ẹ̀yẹ federal government, ẹ ràn wá lọ́wọ́ o, kó jẹ́ kẹ́ padà, irọ́. Ẹ jẹ́ lọ tètè lọ claim ọmọ ọ̀dọ̀ mẹ́yẹn, kẹ́ máa bá wọn ṣọmọ ọ̀dọ̀. Saudi Arabia, wọ́n ti ń sọ fún yín indirectly that they don't want you. Ṣe ti pé tourist center ni? It's not a prayer center. Mecca tẹ̀lé máa ń lọ, Saudi Jeddah tẹ̀lé máa ń lọ. Ṣe ti rí pé it's not a tourist center? I mean, it's not a prayer center, it's a tourist center ni. Torí wọn ti torí aláwò kán ṣe yín dáadáa.
Ẹ wò bó ṣe ń dá yín. Hòtẹ́ẹ̀lì tẹ́ bá dé sí gan, wọ́n máa punish yín, wọ́n máa ṣe yín ṣàbàṣàbà. Yóò lẹ máa wake up kẹ́ mọ̀ pé kò sí nǹkan kan tó ń jẹ́ òkú àsìtánì. Wọ́n kàn mọ̀mọ́ gbé bọ́ọ̀sì dúdú kan síbẹ̀ ni. Tó bá ti torí òkú àsìtánì, kò yẹ kó máa treat mo ṣe ẹ pẹ̀lẹ́ o. Èyí mélòó wọn sọ pé wà stranded 177 passenger. Wọ́n ní consequently 177 passengers were made to return to the same flight back to Nigeria, while 87 passengers were declared by immigration and allowed into Jeddah. However, Sherry, you can see your religion is highly controversial. There's no love within yourself, within that particular religion. Torí tí love wà ń bẹ̀ ni ẹ ní mú ta ni Ọlọ́run tẹ sọ pé àfi tó bá kú sínú prison yẹn kẹ́ tó fi ilẹ̀. Àfi tẹ́ ẹ bá bímọ láyé lókù lẹ́yìn Nàìjíríà yẹn. Àfi tí ẹ ò bá bímọ láyé lókù lẹ́yìn Nàìjíríà yẹn. Ẹ ṣe bẹ̀rẹ̀ ni. Mo ti sọ fún yín wípé bẹ́ẹ̀ ṣe ń lọ Mẹ́kà yẹn is for tourism. Jerusalem is for tourism. Mo lè book Jerusalem flight. Màá dẹ̀ book it is for tourism. Ẹ rò pé tẹ́ bá dé Mẹ́kà làdúrà yẹn ń gbà is a lie. Mind èèyàn, mindset èèyàn ló ń jẹ́ kádùrà gbà. O ní láti lọ Mẹ́kà. O ní láti lọ orí òkè. Mindset èèyàn. Bó bá ibi tí mò ń pe Ọlọ́run mi nínú yàrá mi gan, àdúrà mi gbàgbẹ́ ń tẹ̀ lọ Mẹ́kà lọ. Ó ṣe jẹ́ pé each time tẹ́ bá ní pé ẹ perform hajj báyìí, wọ́n máa disgrace yín ni. Ẹ rí pé lẹ́tí kẹ́ kọjá rádaràda. Bí yẹn ṣe rí ni aṣíwájú bloggers. In as much mi kì í support ntí Sulaiman Olamide máa ń ṣe, but at the same time mo tún máa ń ro àsábẹ́àmì pé his action is erratic due to his mental illness. Tó pé táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ń bú, tó ń comment, tó ń bú ń gbà mí tí máa ka comment, máa máa wí pé the way Olamide will behave is different from anyone that has a stability. Gbogbo yín ti máa ń gbà pé ó ní disability. Ọlọ́run nìkan ló gbé dúró bó ṣe wà yìí. Yàtọ̀ sí pé ó ní mental disability, ó tún wà asthmatic. But gbogbo comment tí ẹ máa ń fún bí kẹ́ máa bully ẹ̀ lórí social media is uncalled for. If you cannot help him, irú èmi báyìí, ó ti rude sí mi rí, mo ti ní mi ní. Ó pè mí bí ẹ̀mí báyìí. Ṣé last year ni mo block number ẹ̀ ní straight because I don't know him from Adam tó fi pẹ̀sà bingo. Ká sọ pé kò dẹ̀ sọ pé òun ò orúkọ mi mọ̀mọ́ ṣe tó ṣe ń gbà yẹn ni. Then ìyàwó ẹ̀ náà pè mí, mo block ìyàwó ẹ̀. Torí ẹni tó bá lòun máa dá sí ọ̀rọ̀ Lámìdí àti ìyàwó ẹ̀, orí àwọn máa fi fọ́ àgbọ̀n. Ṣe rántí gbogbo àwọn màmá tó ń support ẹ̀? Gbogbo wọn pátápátá, ẹ̀yin lẹ dàrí mi àti ìyàwó mi rú, àti woman tó wà ní Dublin tó ń help ẹ̀, ẹ̀yin lẹ dàrí mi. Tó ẹni tó bá lòun máa dá sí, Ọlámídé máa yẹ̀yẹ́. So bàtà àwọn méjèèjì pé mi, mo block wọn. I don't want to get involved. Torí ẹyọ kan lè máa sọ, Ọlámídé máa sọ di mẹ́wàá. Kí ọmọ máa wòye pé bóyá mo kórìíra wọn, mi ò kórìíra ẹ̀. Téèyàn bá fẹ́ help Ọlámídé, má ní any phone chat with him, phone call with him. Don't get closer to him tó máa dọ̀tí ẹ̀. Because he is erratic. Mo lè wà account ẹ̀ nísìn kí n fi 100,000 sí. Tó bá wá sínú WhatsApp mi wá dúpẹ́, mo máa block ẹ̀ straight. Irú béèyàn bá fẹ́ ṣorí fún kéèyàn sún sẹ́yìn. Kéèyàn sún sẹ́yìn ni. Look at his condition. He still gets payment, salary from the Lagos State Government. Ó ní wọ́n fún un ní ₦45,000 a month. Àwọn tó wá ń gba ₦25,000 a month ẹ̀kọ́.
Tó bá náà fẹ́ tọrọ owó charity, ó yàtọ̀ sí pé kó máa tọrọ owó pé kán fún un lówó, torí kò ṣiṣẹ́, but wọ́n fún ní salary ẹ̀ lọ. Kò dẹ̀ lọ́mọ lọ́wọ́ tábà sọ pé ó ń tọ́jú ọmọ àbíyáwó. Ẹ wo relationship ẹ̀, Ọlámídé ló da relationship ẹ̀ rú, because ìgbà tó pàdé gẹ̀ yẹn, ó wà so lucky gan, ó wà so so lucky. Ẹni tó bá ní sùúrù ló lè fẹ́ Ọlámídé. Ẹni tó bá ní sùúrù, because it's too vulgar. Ẹni tó bá ní sùúrù ló lè fẹ́. Ọlọ́run á fún ẹ níyàwó gidi. Ṣọ́ọ̀bù mẹ́ta lọmọ yẹn ní. Ọmọ yẹn ló gbogbo yẹn ó gbé relationship, ó gbé wá sórí social media. Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ti kábọ̀, wọ́n ti kábọ̀, because you are too vulgar, you are talkative, máa sọ̀sọ́kúsọ. Ó wá da relationship ẹ̀rú wá ní kán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé báyìí pé ọmọ tèmi náà nìyàwó ẹ̀, ibi ò ní jó fẹ́ ọ padà wà. Nígbà tí wọ́n kọ́kọ́ dà ní irú lákọ̀ọ́kọ́, mo sọ gbà yẹn, mo ní tígẹ̀ bá fi lè kó nínú life ẹ̀, ó máa trigger mental illness ẹ̀. But òun fi ń ṣakọ́ gbogbo ìgbà yẹn. Ọmọ yẹn, agbègbè yẹn ń sọ lórí social media, torí owó ló ṣe fẹ́ Ọlámìdé. Ṣé ọmọ Ọlámìdé tó máa fún ní ₦200,000, tí kò mọ̀ ìpín nínú ₦200,000, ó yẹ kó yọ owó iṣẹ́ òun 50,000, á mú gbogbo ₦200,000 yẹn, á fi tọrọ síta. Kò mọ tó ń pè ní saving kẹ́ kí n save eléyìí o, in case tí òjò bá ń rọ̀. Bọ́ kò lè listen, irú èmi ò lè dá sí. Mo mọ̀ pé nínú ọkàn ẹ̀ á ní iye hate wọn. Èmi ò hate ẹ̀. I don't hate people. I don't hate people. And I know your situation. But ẹni tó bá mọ̀ pọ̀ fẹ́ ṣoore fún ẹ, kó sún sẹ́yìn pátápátá ni, kó fún ẹ, kó dẹ̀ block ẹ straight. Ìwọ wò ní ìsìn, ó bẹ̀rẹ̀ sí àwọn tó yẹ kó rìn ẹ̀ lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí bú wọn lórí social media. Ṣé cruise náà la fẹ́ pè yín? Ṣé under mental illness nìyẹn wà? Torí pé o fẹ́ kẹ́ o ti believe pé tó bá bú wọn, àwọn èèyàn máa máa wò ẹ́. Wàá mú ilé ìwà kìmọ́lẹ̀, wàá bú láì jẹ́ pé wọ́n mẹ́rin from no other, nítorí púpọ̀ rẹ̀ ní aṣíwájú bloggers. Gbogbo ẹni tó wá pera yín ní aṣíwájú bloggers yẹn, orí wo ni wọ́n ṣe fún ẹ? Ṣáwọn gan rí gẹ́gẹ́ sanróró mu àwọn attention seekers. Because situation ẹ pẹ̀lú ₦45,000 tó ló ń gbà lóṣù, mo mọ̀ pé kó tó di pé o ra nebulizer, kó tó di pé o ra asthmatic kìíní ẹ, gbogbo ẹ̀ ó ju 45,000 lọ. Ṣùgbọ́n o tún ní ìwà ìrẹ̀lẹ̀ káwọn èèyàn lè fún ẹ lówó. O ti kọ́kọ́ ń ṣe dáadáa, kò dẹ̀ bàjẹ́. Ṣé o rò pé Àbújá tẹ́ ti lọ jẹran ọ̀yà, tẹ́ mú ẹni sí tí gbogbo yín bẹ̀rẹ̀ sí ń bú everybody ń bẹ̀, tẹ́ ń bú èmi gan? Ẹ jẹ́ ká gbọ́n tó wí. It's not that we can't help you over here. Orí ẹ ṣòro ó ṣe. Orí ẹ Ọlámídé ó ṣòro ó ṣe. Mo ṣáà ń help àwọn èèyàn, mọ̀ fáwọn èèyàn lówó. Ṣùgbọ́n orí ẹ ẹ̀dẹ́ ní. So jẹ́ ká visit Amebo gist kẹgbọ́n tó sọ nípa àwọn aṣíwájú blogger.
Tẹni ẹ̀ ń defend aṣíwájú kìíní kan kìíní kan mi kí ẹ̀jẹ̀ ẹ máa send fídíò mi sí MC Olúọmọ, because I'm talking about my own condition, I'm talking about my own feeling, because ní ti sọ voice note mi, ní ti sọ Tinubu ẹ̀ reply mi. Ọbalá Elizabeth mi, Ọlámídé Sulaimon tún pè yín, ṣe pick call mi, ẹ̀ ń decline call mi ni, àbí ẹ máa ní ẹ fún mi lóye ló lẹ fún mi, ṣe fún mi lóye ẹ̀ẹ̀mejì péré lẹ́sẹ̀ 10,000.
Pẹ̀lú ẹ̀ṣẹ̀ Àbújá.
Ẹ̀ẹ̀kan péré lẹ fún mi 10,000.
Ẹ̀míà.
Nínú gbogbo owó tí aṣáájú blogger fún mi láti ìgbà tí mo ti join, 30,000 péré.
Ẹ ààrẹ náà ló wà.
Aṣíwájú no
Ṣé Tinubu lè ní ti irú ẹ̀ yìí?
Ẹ̀yin ni fídíò yìí wà fún ni wọ́n pe member lèmi.
Ẹ tó bá máa káàntì ẹ bá mi sọ síbi, màá fún ní hundred thousand Bọ̀ kó má wà sínú WhatsApp
Wàá lè lẹ́yìn tí bá ṣe lẹ́yìn tí bá gbọ́ fídíò yìí ẹ wá lè Bọ̀ mi yọ kúrò nínú group yín pé mi sínú Aṣíwájú Bloggers.
Ẹ wọ́n rò pé ọmọ wa ni yóò kówó fún wọn.
Madam Ọbalá Elizabeth.
Àti gbogbo wọn, olórí burúkú ni wọ́n.
Emir Ọ̀kọlọmọ, Legacy One, pẹ̀lú gbogbo àwọn members Aṣíwájú ní Nigeria Bloggers, ẹ wá gbọ́ kan tí mo fẹ́ sọ fún yín. Alhamdulillahi, mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìgbà tí a fly lọ sí Àbújá fún swearing fún president wa Bọ́lá Ahmed
Ẹgẹ́ nìna náà ẹ ṣàwọ̀ plane.
A lò one week bẹ́ẹ̀.
Ìyá lẹ́jẹ̀bọ̀.
Mi lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé in fact ẹ weakness àwọn àìsàn tó máa ń ṣe mí lọ ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tá a fi wà lábújá. Tẹ bá rántí ìgbà tí mi wẹ̀ nínú ṣáwà nínú apartment ẹ gbà fún wa, kí ni asthma yẹn ṣe mí, Mi ṣubú ní bedroom.
Má ṣe.
Gbogbo yín lẹ́ ń sáré gìrìgìrì nígbà yẹn láti rescue mi. Second time tó tún máa ṣe mí níṣojú yín, bàtà ń bọ̀ látàbújá tá ń bọ̀ wá sẹ́kọ̀ọ́ nínú aeroplane tá wọ̀, aeroplane yẹn hot, ó heat. Kí ni asthma yẹn náà tún ṣe mí tó yẹ pé emergency lórí òfurufú.
Ìwọ gan stress ara ẹ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn dọ́tọ̀ tó wà nínú plane ẹ̀ weakness ẹ̀ lè ní irọ́ ni mi ń pa pé ẹ̀ weakness ẹ̀.
Weakness.
Fast tó yẹ pé before tèmi Ọlámídé tó join Aṣíwájú ní Nigeria Bloggers,
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ràn ẹ́ lọ́wọ́.
things has been going well for me.
Ṣé o ti rí olórí ibú làwọn tó lọ bá?
Things have been okay, but mi partiality, mi foundation, mi party, mi join Aṣíwájú New Bloggers Nigeria sínú nítorí the reason why ni mo pé yes, there is hope.
Ẹ ṣe bó sọ yí pé Sanwó-Olú ti rìn ní ọwọ́ rí, bóyá òde wà ń pọ́ngbà yẹn ni ológbówó fún ẹ. Àwọn tí gbogbo yín jọ lọ sí Aṣíwájú Bloggers, ó rí gbogbo setup yín ni. Jẹ́ bó ṣe ní asthma, kò yẹ kó máa travel long distance, because bí mo ṣe ń wo asthma yẹn, ó dà pé chronic asthma ló ní. You are stressing yourself. Ẹ rò pé bẹ́ẹ̀ bá lọ sọ́dọ̀ Aṣíwájú Bloggers, ẹ ti gẹ ọjọ́ ọ̀la yín nínú apartment tán fi yín sí. Sísí ò lè jáde, bẹ́ẹ̀ ṣe bá kú nìyẹn.
Hope for Nigeria. Yes, ọmọ Yorùbá lè mí, mi lè dalẹ̀ Yorùbá mi. Mọ̀ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n gbìyànjú, wọ́n fẹ́ gbìyànjú láti tún Nàìjíríà ṣe, láti jẹ́ kí orúkọ wọn wà bí Abíọ́lá ṣe.
Kò gbìyànjú láti tún Nàìjíríà ṣe. Ìwọ ni kó wá bó ṣe máa tún ayé tiẹ̀ ṣe tó máa come back fully lórí ọ̀rọ̀ charity ẹ̀. Gbogbo àwọn tó ti bú worú Ìyábọ̀ Òjó tó ta mọ́jọ́ yẹn, kò sí n tó fi bú, nítorí pé olórí burúkú onífolójú yìí, abóra gẹ̀bí Ọlọ́run ní oníkànsáré skin, ó ń tiẹ̀ jáde pé kó lọ mọ Abú àwọn tó lè rìn ẹ́ lọ́wọ́. Ṣó mọ̀ yìí pé bàbá ẹ̀ tó dúró gẹ́gẹ́ bí bàbá fún ẹ̀yẹn, Sanko Success, ó fi ẹ́ sí orí salary? Ó warn ẹ so much, so many times about this your behaviour. Salary ẹ kò yẹ ní oṣù kan, ó fi ẹ́ sí payroll. Ìwọ èyí náà ló pùtì olórí jìnnà sí ẹ. Ìwọ tó lóun ṣe charity, kí ló wá dénú fracas? Because èèyàn ló máa ṣàánú ẹ láti fún ẹ lówó. Gbogbo wọn ló ti bú tán. Ó ti bú èmi náà 2 years ago.
Ṣe bí Abíọ́lá ṣe gbórúkọ Abíọ́lá ṣe ń rìn every year, wọ́n fẹ́ make a name, but tí ìlú tó lè da, ó máa ní àwọn dangerous road kéèyàn yẹn tó là tí ó tó túlù ṣe. But mi dẹ̀ gbà pé yes, very soon Nigeria will be better.
Your dream.
Padà sórí ẹ̀yìn Aṣíwájú Bloggers, ẹ̀ ń gbogbo ariwo eruwe tó ń ṣẹlẹ̀ lórí platforms ni, ẹ lè má ní pé ẹ rí ẹ̀ ń gbogbo comment burúkú, gbogbo insult tó ń padà sí mi lórí. Ìgbà tí mo kọ́kọ́ ṣe fídíò kan nípa mi crowd lórí asthma.
Ó ní àwọn ẹni ẹ̀yìn Aṣíwájú Bloggers, ó torí wọ́n ń ṣe aṣíwájú, ẹni ẹ̀yìn ni wọ́n. Ó ní wọ́n rí bí wọ́n ṣe ń pàṣẹ insult sí ẹ. Ṣé wọ́n nìkan ló wà ń bẹ̀ ni? Àwọn ọmọlúwàbí kọ̀ọ̀kan wà níbẹ̀ tí ò rí kán ṣe fracas, kán búyàn, wọ́n tí wọ́n jẹ́ kán ti ra àwọn.
Ṣó yẹ during the Aṣíwájú campaign, gbogbo èèyàn ló ń tẹ̀ sí lójú. Ó lè mọ̀ pé kò sí orí kankan tó alára skin damage yìí, ó ní cancer, ìyàwó ọ̀yà, oníkùnbẹ̀m̀bẹ̀, ṣó nǹkan tí yò àbí tó pé wọ́n hype ara wọn. Ìjọ láti ó ní 2000 and àbí 1961 ló ti ń tẹ̀lé Aṣíwájú jọ. Ṣé ó ṣe nǹkan rí rí? Kí ni nǹkan rí tó ṣílé ní? Àbúrò mọ́tò tuntun, àbúrò ọmọ lọ léèwé, àbí gbogbo kàjọ tó ń fún yín? Bẹ́ẹ̀ bá jáde secondary school ní ìsìn, àmọ́ wọṣọ graduation. Kò sẹ́ni tí òun wò ní ìsìn, kò dàbí àtijọ́. Ó ṣáà ní gbogbo àwọn yunifásitì kan tó ní pé wọ́n máa kó èrè wọn lẹ́kọ̀ọ́ ní last week. Lagos State gangan ní Lagos State University tó ní wọ́n ń ta certificate fáwọn ọmọ school tí ó attend the class. It's in the news. Ní because ìwọ gan, you don't control your temper. Kò yẹ kó bá wọn dá sí fracas. Tó ń bá tiẹ̀, wọ́n ti mọ vulnerability ẹ̀, wọ́n ti mọ weakness ẹ̀, wọ́n ti ní pé lọ bú ilé, lọ bú tán, àwọn tó lè ràn ẹ́ lọ́wọ́, ó ti bú wọn. Ẹni tó bá ń ṣe charity ò gbọdọ̀ ṣe fracas, torí èèyàn ló máa ṣàánú fún ẹ láti fún ẹ lówó láti ṣe run kìíní yẹn. Àwọn eléyìí ò ní kọ́bẹ̀tàn lè fún ẹ. Ó yà mí lẹ́nu, odidi ọ̀kan lọ́mọ tó wà ní Amẹ́ríkà, ₦10,000, ₦10,000. Mi sọ fún yín pé ìjọ tí gbogbo ẹ̀yin 50 people tẹ́ lọ sí ọ̀dọ̀ MC, half a million ló fún gbogbo yín. Ètò kan ẹnìkan kan is 5,000. Kò yẹ kó dá sí ọ̀rọ̀ olóṣèlú rárá, because bó ṣe ń dá sí ọ̀rọ̀ olóṣèlú, àwọn èèyàn á wò pé o ti yó. You need to go and rebrand yourself. You started well, but to finish ẹ̀, ó wà messy.
Máa mi lórí condition mi. Ìkan náà àwọn members Aṣíwájú blogger share video, nick video mi, wọ́n share sórí group. I was expecting feedback, mi ìgbọ́ kankan. Mi tún ṣe second video, mi tún send voice note sínú group bí à ṣó yẹ kẹ́ máa ṣe báyìí, kíní kan kìnìún kan. Mi gbọ́ result kankan láti orí Elizabeth Obala, which is the leader of the Aṣíwájú New Bloggers Nigeria.
Ó ní àwọn Aṣíwájú bloggers, bí n bá gbọ́ dáadáa, ó ní wọ́n share nude picture ẹ̀ sí orí group. Ṣé àwọn tí wọ́n lè tó lọ bá tò yẹn ṣòro pé nǹkan rere lè ti sí ní wọn jáde? Ẹni tẹ́lẹ̀ fi ṣe olórí ìyẹn onískin gama àgbákò tí bleaching ti bá gbogbo ara ẹ̀gá, ká dúpẹ́ lọ́wọ́ òyìnbó tó device filter. Ṣé olórí tó ń jà kiri, olórí tó pé gbogbo ìgbésí ayé ìjà ni, ṣòro bí nǹkan rere lè ti sí ní rẹ̀ jáde? Ó fẹ́ kò kì í ṣe pé ó kó yín jọ láti ṣe Aṣíwájú bloggers, ó kó yín jọ láti máa ja fracas ẹ̀ ní. Get that into your brain. Ó kó yín jọ láti máa ja fracas ni. Ẹgbẹ́ pẹ́ tó ń sọ pé òun náà ti ní team o, òun náà ti ní team o, ẹ̀yin team òun ẹ̀dà ẹ̀ tẹ̀ sí wọn lójú. Wàá rí gbogbo àwọn èèyàn, àwọn tó ti kúrò lọ́dọ̀ ẹni tí wọ́n ti lé márùn nígbà tí wọ́n ti rí wípé ìjà ló kó àwọn jọ. Làtífá ò lè kóyàn jọ torí ó ní psychiatric problem. Wọ́n ràn wọ́n rẹ̀, kò jẹ́ kó involve ọkọ ẹ̀ sínú cabinet. Wọ́n ràn wọ́n rẹ̀, kò jẹ́ kó rí orí gbà. Bó ṣe máa bá kùnà àwọn àbúrò ẹ̀ tó wà ní New York, wọ́n fi ròyìn, wọ́n fi tì nígbà tí àwọn ń dojú ti àwọn. Olóńtì ẹ̀ jáde pé kó lọ máa ga. Nígbà tí MC pè yín, nígbà tẹ́ ń lo Aṣíwájú Tinubu, wọ́n ní kẹ́ lọ yọ Tinubu kúrò ńbẹ̀. Pàtí pé wọ́n ti rán MC, wọ́n bá a sọ̀rọ̀ ní ẹ̀mọ̀ pé gbogbo tó máa ń lọ, èmi máa ń gbọ́. Etí ọba nílé ọba, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe máa kó group jọ, omi ìwé máa wà ń bẹ̀. Lẹ́sẹ̀ wá sọ pé Aṣíwájú bloggers, torí Tinubu sọ pé ẹ̀ ń dójú ti òun. Tinubu sọ pé ẹ̀yin tọ́ọ̀gì lẹ́kúra yín jọ, kò yẹ kó wà nínú ibẹ̀ rárá. Oore tó ń rí gbà lórí Facebook ó ju àwọn tó lọ bá lọ. Ó wá ń tiẹ̀ ṣiṣẹ́ kó lọ bá lára ìyẹn láti olójú fo oní skin damage, oní skin jam àgbàkò.
Tí wọn jẹun rí, tó wà ní hòtẹ́ẹ̀lì, apartment, onáàlà apartment, tá a mọ̀ pé wọ́n máa kúrò mẹ́mìí, wọ́n rà fún wọn ni. Ẹni tó jó lórí yín gan, Latifa oní skin jam àgbàkò, oní cancerous skin, ṣó nǹkan rí oore gbà? Wá rògbọ́ pé òwúrò oore gbà ń bẹ wá nítorí pé ọjà fún aṣíwájú làwọn èèyàn ṣe rìn lọ́wọ́ mọ́. Wo, of course, mental illness tó ní kò aggravate mọ́. Ìwọ òrù lọ́pọ̀lọ́ ara ẹ̀ pé má bà tèmi jẹ́ o, iṣẹ́ àánú ni mò ń ṣe, mi ìwà jà lórí social media. That is why táwọn èèyàn fi take it serious, torí àwọn set of people tó lọ bá tó, àwọn wèrè tó lọ bá tó, àwọn akúṣẹ̀ tó lọ bá tó. Worú Yínká TNT tó ń help ẹ bọ̀ nígbà tó sick ńgbà kan tó pè mí, tó ń fẹ́ ṣe operation fún ẹ, gbogbo wọn ló tẹ̀ sí lójú, gbogbo wọn ló tẹ̀ sí lójú. Òmẹ nìkan lèèyàn ń tẹ̀ sí lójú tó máa ní pé wọ́n help ẹ. Ìwọ tó jẹ́ pé iṣẹ́ àánú ló ń ṣe, everybody dẹ́ rí pé iṣẹ́ àánú yẹn Ọlọ́run fi sí ẹ lọ́kàn tí ń ṣe tipẹ́tipẹ́, ó wá lọ́jọ́ àwọn tọ́ọ̀gì, àwọn tọ́ọ̀gì tó wá jẹ́ iṣẹ́ òrùpẹ́ máa rí Tinubu ní ẹ̀ lè rí láíláí tẹ́ fi kú. Irú yín wọ́n ń sọ ni àwọn tó láṣọ Ọlọ́run kò tí ì rí ẹwẹ́ tẹ́ fi ṣe olórí. Ṣé kò mọ́ dójú tì ọ́, Ọlámídé? Legacy wo ló gbé sílẹ̀? Ìjà, ìjà, ìjà. Àwọn àbúrò ẹ̀ sọ ní New York, àwọn àbúrò ẹ̀ gangan wọn ní bó ṣe máa ń ṣe wọ́n wọn láti kékeré nìyẹn, páwọn tí bá sọ̀rọ̀ ìwèrè dùn wò ní kò ṣe é bí lọ́mọ. So I get that ó kó yín jọ láti jà ni. Ó tiẹ̀ sọ nínú chat, ó nítorí tèmi lòún ṣe kó wọn jọ, kò mọ̀ pé ẹgbẹ̀rún Sàmú yín kò lè mú ẹ sábọ́dà. Kò sẹ́ni tó lè disturb mi ní má fẹ́ sọ̀rọ̀ Tinubu. Mélòó lè ra yín tẹ lárùn iyọ̀ yín lẹ́nu? Kí ni nǹkan rere tí láti fa? Kí ni nǹkan tó gbé ṣe nílé ayé? Ọmọ márùn, bàbá mẹ́fà, kí ló gbé ṣe nílé ayé?
Títí dórí second in command Legacy pẹ̀lú Emir Ọ̀kọ́lọ́mọ ní ìbọn result kankan. Wọ́n á fẹ́ sọ kinní kan fún yín. Tí èmi Ọlámi.
Ó ní nígbà tí onídìrànlọ́wọ́ tí tó ní asthma attack, olùdù sínú gúrùpù, ó ní wọ́n rí ẹ tí asthma yẹn gbé màtẹ́wà lábújá, ó ní wọ́n ṣe nǹkan kan. Ẹgbẹ́ wọn, ẹ̀rẹ́gbẹ́ wọn bí, ẹ̀rẹ́gbẹ́ wọn bí, àwọn tó ń ṣẹgbẹ́ wọn jákujàku, àwọn tó máa ṣoore fún ẹ, wọn á ní kó máa bá wọn jà. Ọmọ ọlọ́mọ làrán ní iṣẹ́ dé tòrótòró ní ìníkà yẹn kún mental illness. Ìwọ tó lè ti bímọ, tọmọ bẹ́ẹ̀ kò sí ní téèyàn bá ní sickness kan, tọmọ bá ti jáde ní abẹ́ rẹ̀, kíní yẹn máa ń reduce. Ìjà, ìbínú, aggression. Ṣé o mọ̀ pé bí lẹ́tà ń gbé wà tí Yẹ́misí, landlord ló lé yín jáde torí kò wà violent. Nàìjíríà jẹ́ ìlú tí ò dáa ni. Ó yẹ kó máa orientate ẹ̀, ó yẹ kó máa gbé ẹ lọ fún psychiatric visitation, ó yẹ kó máa counsel ẹ. But Nigeria doesn't care about their citizens' health problem. But tó ń ṣọmọdé, mo ti bímọ, ọmọ ẹ ti lé lọ́dún kan báyìí, wọ́n dẹ̀ lọ́mọ yẹn jọ, ọmọ yẹn jọ ẹ́. Ìwé tó ń stalk Yẹ́misí kiri lórí Facebook yẹn náà, immature náà ní gbogbo ẹ̀. Just like ẹ ọ̀rọ̀ ẹ fẹ́ dàbí ẹni tí ó lé ìyàwó lọ tó ní kó kẹ́rù. Ó fẹ́ dàbí story mi náà ni tó fi ìyàwó yẹn lọ́rùn lẹ̀. Wá ń comment, bàtẹ́nìkan comment wípé Yẹ́misí ṣò lè fàbúrò òun ní UK ló farí ya, ẹ má gbà mọ́ òun lọ́wọ́. Ó má rí ẹ̀lẹ́gálì náà. Ṣó fẹ́ sọ pé jẹ́ tó ti fi Yẹ́misí sílẹ̀ wọn ọ̀dọ́ lórí irọ́ ọ̀hún pé orí social media tó wá yẹn, wọ́n á dokóbò wọ́n ní kó gba kádàrà, torí gbogbo ọkùnrin máa ń fẹ́ kí wọ́n fẹ́ obìnrin tó bá wà hardworking. Asset bachelor gan fẹ́ tí òbí mọ̀ rí because she is very beautiful, because ìwọ gangan fún rẹ o kò ṣe ọwọ́, o ò ṣiṣẹ́, Ọmọ yìí dẹ́ sọ pé gbà tó ń mẹ́ ẹ̀, ó ní ṣọ́ọ̀bù mẹ́ta lòún ní, ó ní ẹyọ kan péré ló kù báyìí. Ó ní gbogbo nǹkan lòún lose wá tó ń fẹ́. The word is enough for the wise. Ó ń sọ fún ẹ pẹ́sẹ̀ ò dáa nìyẹn. Irú yín lẹ máa lọ síwájú ṣọ́ọ̀bù wọn, tẹ máa máa ṣọ́kùnrin tó wọlé tó bóde. Gbà lọ́kàn ẹ̀ pé Yẹmisí ti lọ. Yẹmisí ó kàn gbọ́ pé ó fẹ́ ṣe márèèjì lọ́la ni, tó fẹ́ parẹ́ ẹ̀ ni. Ṣó yẹ? Because gbogbo tó ń ṣe lórí social media gan, ó tó put obìnrin off. Ìjà lé ní ìjà lọ́la, ó tó put obìnrin off. Ọmọbìnrin yẹn tọ́jú ẹ̀ gangan, ó tọ́jú ẹ̀, wọ́n náà fẹ́ náà rẹ̀ sọ. Ó towó towó ló fi tọ́jú ẹ̀. Táwọn èrò bẹ̀yà pé ó ń gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n gan jáde kò gbowó lọ́wọ́ ẹ̀, òun gan ló ń kówó fún ẹ. Ó fún lórúkà, ó lè fẹ́ anybody, sọ pé kò gbọdọ̀ fẹ́ lónìbọdì o, ṣé kàn gbà lọ́wọ́ ẹ̀? Ó mọ̀ kán máa gbà lọ́wọ́ ẹ̀. Ó mọ̀ pé opportunity ní Yẹ́misí jẹ́. Ní ti beauty, ó fine jù ẹ lọ. Ní ti ìwà, ó wà kúlẹ̀dẹ̀. Ní ti ká níṣẹ́ ọwọ́, ó níṣẹ́ ọwọ́. Asset tọkùnrin máa ń wò lára obìnrin nìyẹn. Ó dẹ̀ mọ̀ lónìí, anybody á gbà. Ó máa pariwo, ó máa jápá mọ́lẹ̀ ní, ó máa fẹsẹ̀ halẹ̀ ní, kò sí nǹkan kan. Ó ní kì í ṣe torí tiẹ̀ ló ń ṣe wá sórí social media kó fi ń lẹ̀. Ó wá ló lágídí pé bí a kò gbẹ̀bẹ̀, èmi náà lè kó ẹrù débì kan, kò yẹ, èmi náà lè kó ẹrù débì kan. Mo ní ṣọ́ọ̀bù mẹ́ta, mo wá fọ́kùnrin gbogbo ẹ̀ lọ. Ó rí pé you are not compatible. Mo nígbà tẹ́mi kọ́kọ́ lẹ̀, mo rúgo mi lọ. Ọ̀rọ̀ ìyàwó kọ́ ló ń ṣe ẹ́. Sọ́jọ́ yẹn náà mo ní òtí ní ìdí ìyàwó. You need to go and tame yourself to know how to behave. Your aggression ó ti pọ̀ jù. Kò sẹ́ni tó máa rí ẹ ní gbogbo ìgbà tó ń ṣe charity yẹn tí ò ní ṣàánú fún ẹ. Báwo ni ṣó lóye? Kò sẹ́ni tó máa rí ẹ tí ò ní ṣàánú fún ẹ. In between, ọmọ Èkó ni mí, guy ni mí, gẹ̀mbúlè gẹ̀mbútọ̀hún àti òòrùn àdúrójà tó ga gbàtà ṣíwájú. Ṣọ́ọ̀tì torí ẹ̀ fún ẹ ní trophy. Ṣọ́ọ̀tì torí ẹ̀ fún ẹ ní trophy. Ṣọ́ọ̀tì torí ẹ̀ fún ẹ ní ke. Ó ló sọ pé wọn help ẹ. Mo lọ fẹ́ gbogbo àwọn tó ti wá help ẹ tó ti step back. Bolo, how do you feel now? Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. But still, you can still rebrand yourself. Èyí tó ń kọ́ sórí péègì ẹ nítorí o support aṣíwájú ni, èèyàn náà ní onífo oní skin cancer. Òun náà ní pé wọ́n ń bù nítorí pé òun support aṣíwájú ni, aṣíwájú òràn yín kò kàn yín, ṣó pé yín ni. So that ẹ lè look wọ́n fi ìyà jẹ wọ́n nítorí tiwa wọ́n tó ti mọ̀ pé ti ya wèrè. Ibi tí ń pa mọ́nàmọ́ná kú ni àwọn èrò ẹ̀yìn blog aṣíwájú bloggers, àwọn akúbáni. O ní láti ní tó máa ṣe láti fi rebrand ẹ̀ máa sọ fún ẹ.
Tí bá jáde, tí bá sọ̀rọ̀ láì dáa, tí bá ń sọ ọ̀kan burúkú, ẹ máa jáde, máa bẹ̀rẹ̀ sí máa block mi. Àwọn èèyàn ló jáde nítorí pé èmi Ọlámídé Sulaimon jáde, mi vote fún President Bola Ahmed Tinubu, mi ṣiṣẹ́ fún APC Tinubu tọkàntọkàn.
Ṣé irú ẹ̀ ló ń ṣe politics?
Tinubu tọkàntọkàn tí Nàìjíríà lè dá everything bound.
Kì í ní ó pọ̀ ọmọ tí ò gbọ́n. Olùfiṣẹ́lẹ̀ òfiṣálítì ẹ̀ lọ ṣiṣẹ́ fún politician. Ó ń ṣọmọdé náà. Ṣé politician ò fún yín lówó ni? Wọ́n fún yín lówó, Ọlámídé. At least wọ́n gba apartment fún yín, wọ́n dẹ̀ ra flight ticket fún yín tẹ̀fí lọ sí Àbújá. Ìyẹn náà wọ́n àṣẹ wọn mórí, wọ́n mórí. Ṣé ẹ̀ẹ̀mẹ́ni sí bó ṣe gbégbó ẹ̀ sí ń jẹ́ yẹn ni? Àwa gbádùn níbí ni o. Gbogbo ẹ̀yin ọ̀tá síwájú. Má ṣe má jẹ́ abisu aṣẹ àfibiṣó lóore. Ìgbádùn tẹ gbá ní Àbújá jọ yẹn jẹ́ mo ti délé ayé. Ṣé èmi jọ mo lò tẹ́lẹ̀ rí bí kò gbádùn rẹ̀ ẹ gbádùn kan jọ yẹn.
Ìgbádùn burúkú burúkú. Tẹlifíṣàn, ẹ oh my, ẹ wo tẹlifíṣàn plasma tó wà nínú yàrá bí tán gbé wá sí. Ẹ wo fíríjì. Kì í ṣe ìwọ ló yẹ kán bá láàrin wọn. Because charity, when you are running a charity, you are for the general. You are for PDP, you are for APC, you are for Labour. Ó mọ̀ kó máa affect charity, mímọ̀ kó máa affect charity. Òṣìṣẹ́ fún Ahmed, Ahmed rí yín ni. Èèyàn gidi ṣiṣẹ́ pẹ̀lú APC gan, wọn rí yín. Tán rí yín ni. Ó mọ̀ yìí pé wọ́n ti kago aṣíwájú ti categorize yín as thugs. Ó mọ àwọn thugs olóṣèlú thug. They will use and dump you. Ẹ ní self esteem. They use you and dump you. Nígbà tẹ̀tẹ̀ lórí field, Ọlámídé kéré tó fẹ́ jẹ́ àfibíṣẹ́ lórí ẹ gbádùn náà. Orí square yẹn awọ́bẹ̀ kí wá sọ pé wọn ò ṣe yín lóore dó ẹ wọbẹ̀ aṣíwájú ò bá yín ya fọ́tò kò tẹ́ ẹ̀ tí ẹ̀ súnmọ́ ibi tó wà gan. Èèyàn jàkànjàkàn ẹ wá ń ṣe wọ́n ràn wọ́n lẹ́gbẹ́lù rẹ gbéṣẹ́ kẹrẹ̀ wálé ẹ gbádùn ẹ gbádùn, but not you. Ìwà tí ìṣèpò fẹ́ jẹ́ commissioner àbó fẹ́ ṣe kinní kan, ó ṣe ọkọ mi Brittany Freeman, ṣé yẹ kó ṣe politics? Because lára àwọn tó ń rìn lọ́wọ́ PDP wà ńbẹ̀, lára àwọn tó ń rìn lọ́wọ́ Labour Party wà ńbẹ̀, other parties wà ńbẹ̀, but ó kàn single handedly wá gbé Tinubu, ó gbé sórí. Tinubu tẹ́ ẹ lè rí tẹ́ ẹ fi kú tàtọ̀ àtọmọdọ́mọ yín ò lè rí tí ó fi kú. Ìwà ń lo pé tó dá síwájú wọn ṣe ń bù yín o, tó dá síwájú ni o, ta lórí yín tó dá síwájú lẹ́sàbọ̀dù ṣe bù yín. Ṣé mi ṣẹ̀ṣẹ̀ bó lóṣèlú ni? Ṣé nígbà PDP wà bẹ́ẹ̀ Jonathan mi ò wú, kí ló ní ṣe pẹ̀lẹ́yìn ìyá yìí ṣomi ọbẹ̀? Wọ́n tiẹ̀ wo ẹni tó wò ó nísìn, kò sẹ́ni tó sọ pé ó jalè rí lórí social media. Mo láìkẹ́ fẹ́ yọkan yìí àdìgbò kó lọ sẹ́wọ̀n rí. Olórí yín lọ ẹ̀wọ̀n Làtífá, ẹ̀ẹ̀mejì gan ló ṣẹ̀wọ̀n, ó ṣe kan kirikiri, ó ṣe kan Canada ń gbògbé gbaná wọlé. Olórí yín àbósọfẹ́ kó máa mọ ẹ wá lu òyìnbó London lásán kò lè wọ ọbẹ̀, wọ́n ti bá páálí rẹ̀ jẹ. Nàìjíríà tí ó jẹ́ tí ó dàgbà sínú ìwà ni wọ́n ń bully ẹ̀. Àwọn ló ń bully àwọn aṣíwájú blogger, ó ní wọ́n bully ẹ̀ nínú group. Wọ́n ṣe ní bully ẹ̀ nígbà wọ́n ti mọ̀ pé ọmọ ọlọ́mọ làwọn níṣẹ́ dé tòrútòrú ìbí wọ́n náà wọ̀ náà níṣẹ́ pé kó o bully èèyàn, ó mọ̀ pé oyè tó kára wò ó máa kárẹ́ ẹ̀ dẹ́. Tí n bá sọ ní ìsìn pé ok, ẹ̀yin ọmọ ewé o, account Ọlámídé ní ẹ bá wa fún lówó o, but I don't want any rapport with you. Má sùn mọ́ sàkání ọ̀dọ̀ mi. Ọlọ́run, àwọn tí mo máa ń fún lówó lórí social media, gbọ́ tí mo máa ń sọ fún ẹ pé má sùn mọ́ sàkání tó máa sọ àwọn tó ń fún ẹ lówó, àwọn tí mo máa ń fún ní owó, tí mo máa ń pẹ́ kán gbé ẹgbẹ́ account yín lẹ̀kún fowó sí i, má wàá dúpẹ́ lọ́wọ́ mi. I will not hold you ransom. Ní ìsìn wa pariwo síta, ló wá ní wọ́n fún ẹ ní ₦10,000. Àmọ́ gàba ara mo rè ń jẹ́ owó làwọn fún ẹ. Ń wá lú ẹ̀ ní lẹ́yìn tó búyàbọ̀ tán, ó wá ní kí Ìyábọ̀ send owó sí ẹ. Who does that? Lẹ́yìn ìyàgbà tó kì ní oríkì ilé ìyá àti bàbẹ́, ṣé wọ́n ló yẹ kó máa búyàn? Tí Ìyábọ̀ dẹ̀ ṣe update, ó ní ẹni tó yẹ kó ń fún ní nǹkan tó ń bú òun ẹ̀ ń gbé àǹtí Ìyábọ̀ ẹ̀ṣẹ̀ ń jẹ owó yẹn, owó wo? Kí ló dé tí láti fẹ́ òṣèrà kí ni asthma fún ẹ? Ìbí ó ganu ayé, à ó lówó burúkú burúkú, ó ganu ayé because ó dáhùn tó lówó mọ̀ àtàwọn tí ó lówó mọ̀, òun ganu ayé. Pẹ̀lẹ́ gàrí Ọlámìdí, send account number rẹ̀.
On me, ẹ dẹ̀ sọ anything, ẹ dákẹ́. Ẹ yí gbogbo comment táwọn èèyàn ń bully mi, ẹ yí gbogbo comment táwọn èèyàn ń sọ under my own Facebook page.
Ẹ̀rù náà búyàn náà nítorí aṣíwájú nítorí ṣe ló gbà.
Ẹ sọ anything. Mi wàá lè sọ lórí ọ̀rọ̀ tí mi sọ yìí o. Díẹ̀ ẹ máa reply mi o, because mi ti mọ̀ pé Ọbẹ̀lá Elizabeth, ẹ máa ní kọ́ máa reply anyone gbà tí babaládò ṣẹlẹ̀ tó kúrò ní group, ẹni tẹ́lẹ̀ bọ̀dọ̀ máa reply ẹ dákẹ́.
But èmi fẹ́ wá sọ kinní kan fún yín. Èèyàn tó sí inú group wa, tó sí Nàìjíríà, tó mọ bí Nàìjíríà ṣe rí. Ẹ wo inhaler tí mara ní 8,500, inhaler tí mara ní 7,500. Ẹ wo expensive tó wà ń sìn, which is 58, fifty something thousand, 52,000. I bought it yesterday.
Ìwọ ló fà á. Àláyé Làtífá àtàwọn olórí ibú tó kóra wọn jọ, kò tí nǹkan kan rere tó ti sí òní wọn jáde. Ká ní charity ẹ̀ ló fojú sí kọ́ máa ta inhaler ní ₦200,000. Àwọn èèyàn help ẹ initially, wọ́n help ẹ gan tó tún gbalé fún ẹ ńgbà yẹn. Ṣé o ráwọn tó bá jọ ìbáwọn ni àbáwọn kọ́ ẹ ìbáwọn ni? Ṣé wò ó rí ebi lójú wọn ni? Ó mà ṣe o, àbúrò láì.
Dorcas Adéyínká tún send another inhaler láti London, ó tún send ẹ̀ sí mi. Ẹ jọ, kí wọ́n ní àǹfààní èmi Ọlámídé Sulaimon? Kí wọ́n ní àǹfààní láti wà nínú ẹgbẹ́ Aṣíwájú ní Bloggers Nigeria?
Àǹfààní ibẹ̀ náà ni pé wọ́n ra ticket ẹ̀ fly lọ Àbújá, wọ́n kó aṣọ àdìrẹ sí yín lọ́rùn. Wọ́n máa sọ̀rọ̀ báyìí bọ́ èyí. Ṣé ò gẹran ọ̀yà, ẹ̀ gẹran ọ̀gbẹ́, ẹ̀ mẹ́nẹ́sí, ẹ̀ mú bẹ́líìsì, ẹ̀ mọ́ pariwo fò kẹ́ mọ́ fi wá pa á, ẹ̀ máa sọ pé tàbátí àdàfẹ́ sábọ́ọ̀dù tínú yín dùn bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀. Òkè wá láǹfààní. Àǹfààní wo ló tún fẹ́? Àǹfààní wo ló tún fẹ́? Ṣé eléyìí tó ń tajà àtọwọ́dọ́wọ́ àtẹsẹ̀tẹsẹ̀, ẹni tí ò tó nǹkan tọ́ọ̀gì, ìyàwó ilé tó ń ṣe wọ́nran wọ̀nran wọ́nran wọ̀nran wọ́nran wọ̀nran, tó ti gba Sátidé lọ́wọ́ ọkọ ẹ̀, tó ti gbé Sunday lé lọ́wọ́, Alex ìṣúwé bèbè wà ní kí láǹfààní àfà òkè Ọlámídé, kí láǹfààní tí ìwọ bá lọ bẹ̀? Ẹ jẹ́ ká gbọ́ lọ pé mi náà ṣe ń gbọ́ lọ ni.
Kí ni àǹfààní ẹgbẹ́ pé ẹ as a member? Kí ni àǹfààní ẹgbẹ́? Torí àwọn èèyàn sọ pé ẹ fún mi lówó, ẹ fún mi ní millions, ẹ dá mi lókòwò, ẹ send owó sí mi every month. Ẹ jọ, Aṣíwájú Bloggers Nigeria, jáde kẹwàá tẹlifáyọ, ṣé ẹ ń fún mi lówó every month ni?
But inú air condition ló sùn l'Àbújá náà. Tẹ̀ mọ́ air condition yẹn, tẹ̀ ṣó ẹ pé ah, ibi ìtutù gan ẹ háyẹ tẹlifíṣàn wa, ẹ gbé sí YouTube. Àǹfààní wo? Àǹfààní náà nìyẹn. Kò sí tí ó láǹfààní láyé wà lájọ. Mo ti délé ayé ìgbádùn gbádùn tẹ gbá ń bẹ̀ òun rí. Ẹ wọnú fíríjì wa, ẹ wọ awó, ẹ wọ ọ̀yà, ẹ wọ ẹlẹ́dẹ̀, ẹ wọ pàkọ́. Kìlùwé mọ́mọ́ jẹ́ sórí ká máa ṣe bí abáramórí gẹ̀yìn náà ni ó máa ń sún mi pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ Lámìdí. Ṣé ń bẹ gbé fídíò yẹn wá? Àjàjàgbà tẹ tún jókòó síbi ẹ̀gbẹ́ barbecue tẹ pọ̀ gan ẹ ó gé bí ọmọ ìjọba èrè tí ń jápọ̀ àyà. Èmi mọ̀ ìpín ẹgbẹ́ yẹn ò lè last tó lórí burúkú ẹ̀dá ló kó yín jọ, ẹni òfò ló kó yín jọ, ẹni àdánù ló kó yín jọ. Wọ́n ní, "Show me your leader, I know the kind of the followers you have." Ṣé lè fún yẹn ní nǹkan kan? Olúfún ₦10,000 nígbà tó látàkì 10,000 yẹn lọ́wọ́ ẹ̀ o. Ọmọ pàtó ọwọ́dọ́wọ́ ni gbogbo tó ń tà. Ó fẹ́ ní sọ olóúnjẹ gbèsè nígbà wọn tó ń release lẹ́wọ̀n Canada. Ṣé òun kan jẹ ₦10,000? Ó máa ṣe o, ẹ̀yọ́ mi wé.
Ẹ̀yin lẹ sọ pé ká jáde, ká máa sọ̀rọ̀, ká máa defend aṣíwájú, ká máa sọ lórí péjọ, ká máa sọ lórí pé tá a bá jáde, ká bá ń defend aṣíwájú. Bí ìlú ṣe hot tó yìí, èmi tí mi ní security tó yẹ pé wọ́n máa mú freely ni mi ní wá di mi ní wá lè ní freedom káàkiri mọ́ àwọn kan, àwọn tó lẹ́pẹ́ ara ń kan oyè ẹ̀yin náà.
Ìtàn ṣe yẹn ò dá Lámìdí. Olórí burúkú ni wọ́n. Ó yẹ kó gba asáàsì fún ẹni kó máa bẹ́ẹ̀ jáde. Fọláṣadé Davis Odo Nation, God bless you. Ìtàn ṣe fún ẹ̀yin ò dá. Ó yẹ kó gba sáàsì fún ẹni. So yẹ wá wo ẹni kó mi bí tọkọ rí rẹ dé. Iye odó tó ń help ẹ, tó ń fọmọ ẹ lówó oúnjẹ, ṣèbí olórí yín Làtífá ó ní wọ́n máa fọ̀kù fọ́ orí wọn ní December, wọ́n máa fọ́ mọ́tò wọn. Ǹjẹ́ kò jẹ́wọ́ sọ̀rọ̀ sí yẹn? Ó yẹ kó o defend olórí rẹ̀, ẹni tó ń tọ́jú ẹ̀. Ó tún ti send oògùn asthma sí ẹ̀. Ṣé o gbọ́n tán rí Làtífá olójú fó sọ ni? Ó lóun máa fọ́ gbogbo gíláàsì mọ́tò jẹ́ pé wọ́n bá kojú SARS lọ. Má sọ mi pé ó gbọ́. Monica John, hi my baby, thank you. Gbogbo èèyàn ló lè bù pátápátá.
Bó tó lórí ẹ̀ yìí ṣe, ǹjẹ́ o kílẹ̀ tó sọ fún Latifa oníhò òmù sí síta? Gbogbo ihò omú máa ń dọ̀bálẹ̀ nítorí eruku. Ihò omú ẹ̀ ó ṣí sókè báyìí ni. Wọ́n mọ̀ pé àrùn tó máa wà nínú ihò omú yẹn ò dáa, torí mo tẹ̀ máa ń wò títí pa ihò omú yẹn ṣe wà níta gbangba báyìí. Ihò omú máa ń lọ sílẹ̀ ni, sódà tí dust tí ẹ̀yẹn ìta méjèèjì wà kò jẹ́ kọ́kọ́ lò ó pé àwọn eṣinṣin kéṣinṣin ti gba ihò omú kọjá. Kí ló dé? Mo bí ẹlẹ́rìí kétò lọ defend bush lady, àbá ló ṣe máa ń pè é, dàdàtì bush lady ẹ dọ̀káìtì. Àwọn yẹn gan pọ́n wọn lé ò pọ́n Dọ̀kásì rè. Dọ̀kásì ló ń pè, kò dé ń ṣẹgbẹ́ ẹ̀ tó ń rìn ẹ̀ lọ́wọ́ sẹ́ òwò akóló èdè ẹ̀. O ti rí pé téèyàn bá ṣe tó bá, o ti rí pé téèyàn bá rìn ẹ̀ lọ́wọ́, kéèyàn ṣàmọ́ sùn mẹ́ kí tí wò gbìjẹ́ ìpè olórí aṣíwẹ̀yìn bloggers dá padà, ọ̀lẹ ńlá, olè ńlá, ẹlẹ́wọ̀n ńlá, dá padà. Ẹni tó ń rìn mí lọ́wọ́ leléyìí, àǹtí tí ń ràn mí lọ́wọ́ tipẹ́tipẹ́, kò sí tẹ̀lé ṣe fún lẹ́kọ̀ọ́ òòsọ yẹn. Èmi máa kọ́ ẹ bó ṣe máa rè brand ara ẹ̀ náà, torí ọmọdé ń ṣe ẹ́ tó sá ti tà tí.
Ó yẹ kó ti yé yẹn mọ bí ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, but I believe before tí Aṣíwájú Bọ́lá Ahmed tó bọ́lẹ̀ lórí ipò yẹn, Nàìjíríà máa wà òkè. I believe in Aṣíwájú.
Bẹ́ẹ̀ ni.
I believe.
Akpalapa ló kàn gùn sọ́nù.
But ẹ̀yin Aṣíwájú bloggers, tẹ́ ń pe Aṣíwájú bloggers, tẹ́ ń fi orúkọ Aṣíwájú, tẹ́ ní ẹ̀ ń defend Aṣíwájú kìíní kan kìíní kan, mi kí ẹ̀jẹ̀ ẹ máa send fídíò mi sí MC Olúọmọ, because I'm talking about my own condition, I'm talking about my own because mi ti sọ Mi ti sọ voice note mi ti sọ Tinubu ẹ̀ reply mi.
MC Olúọmọ.
Ọbalá Elizabeth, mi Ọlámídé Sulaimon tún pè yín, ṣe pick call mi, ẹ̀ ń decline call mi.
Ibi tó ti yẹ kórè ó pé nìyẹn. Wọ́n tí ẹ̀ jáde kó lọ máa bú àwọn tó máa rìn lọ́wọ́. Àwọn dẹ̀ ní ṣì ń gbá ò lè gbà lọ́wọ́ wọn. Ọmọ ọlọ́mọ làárọ̀ ṣé ọmọ yẹ gbogbo àwọn tó kọ́kọ́ ń lò nípa aṣíwájú blogger pé kó máa jáde fún mi, wọ́n tó márùn nígbà tó ń rí pé lórí ibú ni, kò sẹ́ni tó gbìjà rẹ̀ mọ́, ló ń dájẹ́ ẹ̀gá ní ìsìn. Ẹni tí ó tó gélètè tó ń mí fín ó mọ̀ pé wọ́n gan lè bọ̀ ọ́ láti bá bó ṣe wà yẹn. Ó wá fi ọwọ́ ara ẹ̀ ó kọ́lé, wọ́n ní ẹ̀gà kọ́lé, ẹ̀gà ó fẹnu tú. Ó ti kọ́lé ẹ, gbogbo èèyàn ti mẹ́ ẹ́, àwọn èèyàn thank you, wọ́n ń dáwó fún ẹ, owó mílíọ̀nù rí ìgbà ó ti register sáré tiẹ̀, wọ́n wá rí i pé wọ́n bá tiẹ̀ gẹ́, wọ́n á yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. Ṣé o mọ̀ pa bàtẹnigẹ́ ni láti inú mọ̀ pé ó ní wéèrè lára ni, ó rí pé ó ní wọ́nranwọ̀nran lára ni, orí tí mò ń wò, torí wéèrè dùn wo kò ṣeé bí lọ́mọ lórí burúkú mà ní ẹyin olè ńlá.
Àbí ẹ máa ní ẹ fún mi lóye ló lẹ fún mi, ṣe fún mi lówó ẹ̀ẹ̀mejì péré lẹ́sẹ̀ 10,000.
Ẹ̀ka lẹ́dàdì.
Ẹ̀mí à ẹ̀ẹ̀kan péré lẹ fún mi 10,000.
Bàbá mi láàrin, God bless you, sir.
Nínú gbogbo owó tí Aṣíwájú blogger fún mi láti ìgbà tí mo ti join.
Dúró, jẹ́ kí n kí bàbá wa o, bàbá wa láàrin àti gẹrin kẹ́ ẹ pẹ́ láyé o. Ẹ ṣe star 45,000 star ẹ ní dẹni ilẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ yín lẹ máa jèrè wọn. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo àwọn tó yẹ kó rìn lọ́wọ́ nínú ìwé nìṣà, gbogbo ń gbò bá bó lórí wọn, ṣé wọ́n yọ́nú sí ọ? Kìtẹ kìtẹ bàbá àbà fún ọ lówó gan ní ìsà àkọ́kọ́ béèrè ọwọ́ túbọ̀ tó máa ti sí ni, torí tó bá tún lọ sí ìsìn òun kan máa ń fáyẹ̀ kiri ni. Ó ní wọ́n fún ẹ ní 10,000. Èmi ló wọ́n fún ẹ ní 10,000 jẹ́ yín sún sẹ́yìn díẹ̀ àwọn tí yóò yò.
Àbí ẹ máa ní ẹ fún mi lóye ló lẹ fún mi, ṣe fún mi lówó ẹ̀ẹ̀mejì péré lẹ́sẹ̀ 10,000.
That is ridiculous.
Ẹ̀mí à ẹ̀ẹ̀kan péré lẹ fún mi 10,000 nínú gbogbo owó tí Aṣíwájú blogger fún mi láti ìgbà tí mo ti join, 30,000 péré lẹ fún mi. Ìfá gan 10,000 owó tẹ fún mi gan, ẹ tún kàn pé èmi tọ owó káàkiri inú ẹmọ ẹgbẹ́ káàkiri, pé mi tún lọ, mi tún líkì format yín jáde, pé mi tún tú àṣírí ẹgbẹ́, kémi Ọlámídé bá ń tú àṣírí ẹgbẹ́ Aṣíwájú blog.
Ọlámìdí, ṣe é múlẹ̀ ni? Ṣe é múlẹ̀ nínú bí ìríkó táṣìírí ẹgbẹ́ rí ìgbà tẹ́bí pa ẹ́ ní ìsìn la ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lẹ́nu ẹ̀. Ọlámídé má ṣe o, ó ní wọ́n tún takò ẹ̀ bẹ́ẹ̀, vulnerability ẹ̀ náà ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀.
Nígbà tí aṣíwájú ọmọ Yorùbá wọlé, tẹ wá kóra yín jọ, tẹ sọra yín di tọ́ọ̀gì, èyí ò gbọ́dọ̀ sọ fún wọn yín pé oúnjẹ wọn Nàìjíríà. Làtífá máa fò jáde ni pé wọn bá máa ta petrol per litre ní 20,000, àwọn máa rà. Ẹni tí ò rí tí ò sì yò kò sẹ́ni tẹ́ ẹ̀bùn gbà náà. Àánú ẹ̀ ṣe mí o, a máa wọrí, a máa help ẹ, ṣùgbọ́n máa dúpẹ́ lọ́wọ́ wa.
God, ìwò kan tí bá wá láyé kí n má rí. Ẹ wò ó, èmi ò lè sọ pé dá ẹ máa check me out lórí fídíò tí mi ṣe yìí o. I don't care because I'm speaking up my mind. Kò òótọ́ ó máa ń di ìkorò. Aṣíwájú blogger, òótọ́ máa ń di ìkorò nítorí pé òótọ́ mi sọ ó lè di ìkorò lọ́wọ́ mi. So ọ̀rọ̀ mi kò ní jù báyẹn lọ. So this is my message for you to all Aṣíwájú No Nigeria bloggers. Ẹ ṣé gan, God bless you.
Kí la wá fẹ́ ṣe sí ọ̀rọ̀ Lámìdé nìsín? Díẹ̀ ká comment. Ó ti ó fully kó má báyàn kankan jà lórí social media mọ́. Ó fully kó má báyàn kankan jà lórí social media. Báwo ló ṣe fẹ́ bẹ̀rẹ̀ ní ìsìn? Ó dẹ̀ pé àwọn Yorùbá góò ni wọ́n gbọ́, wọn ò gbọ́ kọ́ọ̀mù. Tó bá ti sọ pé onídòwó báyìí, mo gbogbo comment yẹn mo máa ń kà. Wọ́n á ní kó lọ bá Tinubu, kó lọ bá Aṣíwájú. Tí mama advice ẹ, don't get yourself involved with any political party because charity ló ń ṣe. Charity òun ló ń ṣe. Ó fẹ́ kán fún ẹ lówó ni. Òun tọrọ lọ́wọ́ wọn pé kán fún ẹ lówó. Ọkọ̀ òyìnbó, God bless you. Ó fẹ́ kán fún ẹ lówó ni. Ebi ìmọ̀ tó fẹ́ ṣe o. Ẹni tó send nebulizer sí ẹ, wọ́n ń tẹ̀ sí lójú. Ó yẹ ká mọ̀ pé ọmọ akin ní ọ̀pọ̀ olè jà. Ń ṣe gé ìyà. Ta ló ti rán wọn níṣẹ́? Ẹni tó bá ní èèyàn ní Nàìjíríà, ẹ mọ̀ wípé ìlú ò dẹrùn fáwọn ará Nàìjíríà. Ó ń le lójoojúmọ́ ni, ó ń le lójoojúmọ́ ni, ó ń le lójoojúmọ́. Ọdún dẹ́kọ̀lá, oṣù tó bọ̀lá, kò pòṣù kan mọ́ta máa ṣọdún. Ìjọba sọ pé ẹni hope pé Nàìjíríà ó ṣì dá. Ẹ hope yẹn náà láti ń tẹ̀lé láti 1960. Hope yìí ni. Bọ̀tẹ̀mí kọ́ mọ̀ pé wọ́n ní Sátidé tó bá máa da Àlàmísì láti mọ̀. Ìwọ wo, ó yẹ gbogbo ẹnájì ẹ̀ tó fi ń bú àwọn èèyàn Ọlámídé, ó yẹ ìwọ tó ní sickness, ó yẹ kó máa sọ fún gọ́ọ̀mẹ̀ntì wípé Tinubu ẹ ti wọlé o. Asthma patients, àwọn èèyàn ń kú pẹ̀lú asthma, Ọlọ́run ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá sọ Ventolin tó fi hàn tó lọ rà almost 60,000. Wọn náà sọ ní 8,000 lẹ́ ń rà tẹ́lẹ̀. Wá wo 8,000 kò bọ́ sí 10, ó bọ́ sí 58. Ẹ rí i pé àwọn tó lásìmà báyìí ní ìsìn, ẹ rí i pé nǹkan ni. Ìyẹn ló yẹ kó sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé wọ́n ní kílíníìkì Ventolin wọ́n máa fún wọn lọ́fẹ̀ẹ́. Ọ̀tá Tinubu ni ọba ńlá, of course, ọ̀tá Yorùbá ni pẹ̀lú. Àdìkó ẹ ò gbọ́ tó sọ ni, ó ní ẹ̀yin lẹ́mọ̀ kó sọ petrol di 20,000 per litre, a máa rà á. Ẹ wá níyẹn gbádùn. Even ọ̀rọ̀ tó sọ yẹn, ó fi ń ba reputation Tinubu gangan jẹ́, tó ń jẹ́ kó máa jẹ́ kó máa bully Tinubu ni. Rẹ̀mí Lẹ́kún, Godmother, God bless you for the star. Eh? Ó fi ba reputation Tinubu gangan, ó fi bàjẹ́. Kò sọ pé ó máa dín o, yípe ẹ farabalẹ̀. Ó ní kọ́ńtà ní ₦20,000 per litre. Wọ́n ní ẹni tó bá máa rà á rà á, àwọn òkè ẹ̀. Ẹ jọ, ṣé bọ́ ṣe ń support èèyàn nìyẹn? Àléèyàn ní psychiatric problem. Àní ìwà rẹ̀ òjò tèèyàn, ọ̀rọ̀ rẹ̀ òjò tèèyàn. Ó láriwo lẹ̀ ń pa kiri pé petrol ti di 700, 800, ó ló sì máa wọ 20,000. Ṣérú yẹn normal tó yẹ kí kó máa dá yẹn lóhùn? Ẹ Ṣẹ́gun blessed, God bless you. Ẹ ṣérú èèyàn ìyẹn báyìí ló yẹ kẹ́ máa dá lóhùn? Kádé pé bámúbámú lóyún lọ́dọ̀ olóṣèlú tari pé wọ́n ti gbé jíìpù fún un, wọ́n gbé nǹkan kan fún un pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, wọ́n gbélé fún un, kò rí gẹ́ńbẹ́ o, ebi ń pòun náà.
Ṣùgbọ́n ó kàn jẹ́ ẹnìkan tí ò ní ọpọlọ. Ìwọ wò ní ìsìn, o need help gan pẹ̀lú kíní asthma yìí. Nàìjíríà, asthma máa escalate. Fumes tó jáde níbi generator lásán yóò lè pa asthma. Gbogbo nǹkan báyẹn ní ṣebí Ọlámídé, gbogbo nǹkan yẹn kọ́ ni mò ń pariwo tẹ́ni ó bó lóṣèlú o, ó bó lóṣèlú o, ó bọ́ bá o, ṣọ́ba bá yín dá sí i, ṣódú Èkó bá yín dá sí i. O ní láti lọ tún ẹrù ẹ dì. Number one, forget nípa ìyàwó for now. Tí o bá ní iṣẹ́ lọ́wọ́ ọtí charity ẹ̀ bá ń run fine, fúnra Yẹ́misí ló máa wá ẹ̀. But ní ìsìn lọ́wọ́lọ́wọ́, liability ló jẹ́ fún tó bá fẹ́ ẹ padà. Wọ́n ló yẹ kó o prove ara ẹ wípé Yẹ́misí, I can do better. Aderonke Grace, God bless you for the star. I can do better. Nítorí condition tó wà lọ́wọ́lọ́wọ́ tó ń tọrọ owó pé charity ẹ̀, ó wọ́n máa put ẹ̀ off. Kò sóbìnrin tó fẹ́ kó máa bọ́ ọkùnrin, kò sóbìnrin tó fẹ́ràn rẹ̀ tó lórí ilẹ̀ jẹ́ fún wa. O ní láti lọ ṣe chat kó o bẹ àwọn èèyàn gidigidi ni. Gbogbo àwọn tó ti ṣẹ̀, àwọn tó ti ṣe chat fún, kó o porúkọ wọn, kó o bẹ̀ wọ́n lágbára Ọlọ́run. Ìkúnlẹ̀ àbíamọ wọn á dáríjì ẹ̀. Kó wá lọ reform rẹ̀ ní ìsìn tó ti register charity ẹ̀. Gbà tó wá register ló wà rẹ́ni lò rẹ́ni kọjú sí ẹ mọ́. Bó ti mọ̀ pé ò ní gbọ́, ó tún lè di lọ́la ní ìsìnkú máa kígbe aṣíwájú. Aṣíwájú ò rí yín. Aṣíwájú kọ́ ló ń ṣèjọba, àwọn bàbá àṣàlẹ̀ yìí náà ló sì ń ṣèjọba. Àwọn tí wọ́n fẹ́ kí ìlú Nàìjíríà kò dẹrùn. Ẹ máa jọ kẹ́rì ìtọ́nà ọmọ mi, thank you. Tẹ́ bá mọ account ẹ, ẹbẹ́ mi sọ síbí, èmi á send 100,000 sí ẹ. Èmi ò bá mọ̀, èmi ò rojọ́, mi ìdẹ́ ń parí ìjà. Ìtò wàá rí pé Yẹ́misí sì love ẹ. Tí ò bá love ẹ, kò ní jẹ́ kó jọyìn láì ṣàtẹ̀ tó gbé ẹ wọlé sórí láì ṣàtẹ̀. Wàhálà ìgá yẹn sì love ẹ torí pé ọmọ ti pa yín pọ̀. Ọmọ yẹn dẹ̀ ní splitting image ẹ lọ́mọ yẹn, very beautiful girl. Bó dẹ̀ kó tọkàn tí ẹ gán bá balẹ̀, you oh handsome now, but kí nǹkan tó bá jà náà jẹ́ ní ọ̀rọ̀ ẹnu ẹ̀. Bàbá ẹ bẹ Sanko sọ́sẹ́sì, bàbá ẹ bẹ gbogbo àwọn tó ti stop orí wọn, á bẹ bẹ̀bẹ̀ náà ni, torí condition tó wà kò sí tó bá bí amọ́ kankan kò gbọdọ̀ máa fi yọ̀ ẹ́ fúrẹ́ǹ tí ò tí kùkù tí màá sàn tó máa pa oníkálukú ló dẹ̀ láìsàn tó bò máa bẹ́ aṣọ títí wọ́n tiẹ̀ tún ju tiẹ̀ lọ. Àánú ẹ̀ ṣe mí lọ́pọ̀lọpọ̀ kó tó dẹ̀ ó máa ń yí ọ̀tọ̀ ní wà ní challenges tí kinní yẹn bá dé, ọ̀tọ̀ tó wà tó ní challenges asthma, ọ̀tọ̀ ní tó ní aggression. Bukky O'Leary, God bless you. Eh? Mo ti sọ́nà rí nígbà kan, mo ní kó lọ kọ́ṣẹ́ ọwọ́. Sórí tó bá kọ́ṣẹ́ ọwọ́, ó máa occupy brain yẹn, gbogbo àwọn attack yẹn máa lọ. Bẹ́ẹ̀ yóò bá ṣiṣẹ́, depression, bó ṣe wà depressed so many times yìí, ó máa trigger asthma ni. Stress ó máa trigger asthma. Ọmọ ní Naija Bites, thank you. Ó máa trigger asthma ni. Ó dàbí mi ní ìsìn, èmi ò sick, nǹkan kò ṣe mí tó pé brain mi wà active. Everybody knows you have a depression. Tó bá dẹ̀ ti ní depression, asthma yẹn ó máa attack ẹ̀ ń gbogbo ìgbà. Ìlú tá a ti bára wa nìyẹn. Nigeria government, shame, shame on you. Bí Tinubu ṣe wọlé yẹn, ó yẹ kó ṣe bí Awólọ́wọ̀ ní Ṣẹ́gun, thank you. Ó yẹ kó ṣe bí Awólọ́wọ̀ ní kó tiẹ̀ di Fọlámọ́ Fọláwẹ̀mọ́, God bless you dear. Ó yẹ bó ṣe ní bí Nigeria government ẹni yóò sì ṣe, yóò sì ṣe, yóò sì ṣe, orí ẹ̀ ń yáwó, ń yáwó, ń yáwó. Kó tiẹ̀ kọ́kọ́ declare health services, free health services, àwọn èèyàn ní òpùpù máa ṣe. Kí ló tẹ̀kẹ́ láti declare? Ó ní àwọn Labour Congress, wọ́n ti ṣe, wọ́n ti pass note pé worldwide strike, torí pé kí ni owó tá Tinubu tún lọ yá, ó lóun fẹ́ fáwọn olóògbé army, kò fẹ́ fún family wọn. Ìlú àwọn ìlú wọ́n dẹ̀ ń di òkú lọ, alàyè ò tí ì ròyìn gẹ́gẹ́. Ó lóun tó fẹ́ fáwọn family olóko lọ, ó lọ yá almost billion kìíní kan ló lọ yá.
Inú ìlú le kókókókó bí ojú ẹja ni. Ẹni tí ó bá wá ní nǹkan kan tó fẹ́ fi jápa ńkọ́? Lẹ́sẹ̀ rí pé gbogbo wọn para wọn, ọkọ apáyàwó, ìyàwó apakọ. Depression ni, depression ni. Wọ́n ṣáà ti ń bá gbogbo ẹ̀ jẹ́. Àwọn dẹ̀ máa ṣe Christmas wọn, bó ṣe ń patọ́ kí wọ́n máa pa màálù, wọ́n máa pògùn kò yé, wọ́n máa fa gbogbo ìtàn ẹran ọ̀yà kò kàn wọ́n tẹ́ fẹ́ jẹ́ ńgbà Christmas. Mo ṣe sọ pé ká ní pé dìwé tẹ́ fi ń pariwo Mohbad lẹ́yìn speakers ní bá wa sọ pé Tinubu, Tinubu, ebi ń para ìlú, wọ́n ń gbọ́rọ̀, ebi ń pa wọ́n. Èyí tó yẹ kó fún yín ní owó nínú account, concentrate bank account yín, ó ló ń gbé owó fáwọn governors. Gbogbo èèyàn nísìnyí, mo tẹ̀lé àwọn fídíò kan táwọn èèyàn ti jáde pé Tinubu, ebi ń pa wọn, ó bá yé àwọn jẹ́, ó bá yé wọn jẹ́ lóòótọ́, especially with that petrol stuff to increase. Kò dẹ̀ sí alternative, there is no forgone alternative. So bó ṣe rí nìyẹn o. O lè send account number sórí DM mi níbí, kì í ṣe WhatsApp mi o, lórí Facebook. Ẹ tó bá fẹ́ ran dẹ́ ẹ̀yin Ewé Nation, mo mọ̀ pé nínú rẹ ni yín, alálùbáríkà ni yín. Kì í ṣe pé à ń lọ́bì láti gbé Ọlámídé lára ẹgbẹ́ tí mo ní kó má bàa mi sọ̀rọ̀ tó yẹ yín. Mi ní obligation pé kó tiẹ̀ bá ẹni ọ̀ kó mi wà oblige pé ká jọ sọ̀rọ̀, but tí gbogbo yín bá wò, ẹ rántí pé he's a sick guy. 10,000 lẹ́fẹ́ fún ni, 20,000 lẹ́fẹ́ fún ni, ẹ fẹ́ fún jù bẹ́ẹ̀ lọ, ẹ fi yáfíà Ọlọ́run kẹ́ ẹ wí pé sádàkà tó yẹ kẹ́ ẹ yọ fún ìparí ọdún. Ẹ wo iye tó ń ra kíní asthma, ẹ wo iye tó ń rà á. Mo bẹ̀ yín ni, àánú ẹ̀ ló ṣe mí, because láti bí last week ló ti ń lament, á sunkún. Tasma kíní asthma bá tán nìsín, á tún wá bí almost 100,000. Ok, àwọn tó wá ń gba ₦25,000 minimum wages tó ní asthmatic patient nínú ilé, Nigeria government, how do you want them to manage? How do you want them to manage? Tinubu, tó yẹ kó fi ṣe Christmas present fún ọmọ Nàìjíríà, free health service. Pé mi ní pé kó o múná wá, mi ní kó o mú mi wá, free health service, kó dẹ̀ máa fún wọn ní oògùn ní ọ̀fẹ́. Bí Awólọ́wọ̀ ṣe ṣe nìyẹn, mo rẹ́ni kẹ́ òkú nù, thank God bless you. Bí gbogbo àwọn èèyàn ṣe ń ṣe nìyẹn all over the world. Ṣé a fẹ́ sọ pé Nàìjíríà ò lówó láti treat àwọn patient ẹ̀ ni? Ó kẹ́ ẹ fowó Abacha tẹ̀ ti gbà, tẹ̀ ti ń gbà láti jọ, ẹ fi ṣe nà. Gbogbo àwọn ọmọ Nàìjíríà ní ìsinmi rò pé wọ́n ń gbàdúrà fún bùkún Ọlọ́run mọ́ ní rò pé wọ́n ń gbàdúrà pé káwọn oúnjẹ ọ̀la, àdúrà pé kó má ṣàìsàn ni, àdúrà pé kó má ní malaria ni, torí pé ìjẹni. Ẹ wo antibiotic tó ní wọ́n ń tà ní Ampliclox, gbogbo ẹ̀, ẹ wo iye tó ní wọ́n ń tà ní ìsìn. Ojoojúmọ́ làwọn èèyàn ń kú. Tinubu, bọ́gẹ̀tì ẹ, mo expect pé kẹ́ ẹ ṣe population, ẹ ka iye àwọn ọmọ Nàìjíríà, kẹ́ ẹ wá ibẹ̀ lẹ́ tí máa mọ kí ní àìsàn tó ń pa wọ́n, ibẹ̀ yẹn lẹ́ máa concentrate lè. Àfi kẹ́ máa travel out, kẹ́ máa travel out, kẹ́ máa travel out. Nígbà tẹ́ bá tẹ̀lé lọ fún treatment, ẹ dákun, billion dollars tẹ́lẹ̀ fi hospital sínú Aso Rock ńkọ́? Nígbà Jonathan tó ń ṣò gbogbo high tech, ṣé doctors ò sí Nàìjíríà ni? Nígbà táwọn Amẹ́ríkà gan appreciate Nigerian doctors, tí UK appreciate Nigerian doctors tó ń gbà wọ́n, Saudi ó lẹ́yìn Nigerian doctors àní máa bọ̀. Ta ni yìí? Hello.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, sister. Yes ma. Ṣé rí ẹ má bínú mà, mo mọ̀ pé má bínú, sister mi. Ṣé rí Ọlámídé, kò sẹ́ni tí ò fẹ́ ṣe láàánú, but kò mórí. Kò sẹ́ni tí ò lè bú àti rówó sìn ó kò easy. Wọn kálukú ṣiṣẹ́ owó ẹ̀ ní. Tó bá fún lówó náà ní sìnkú pé 1 million lẹ́ọ̀tún, 2 million lẹ̀. Tó bá di lọ́la, tó bá fẹ́ bu abo ẹ̀ dáadáa, á dẹ̀ lọ join.
Kọ́kọ́ lọ change ìwọ ẹ̀ náà. Tó bá change ìwọ ẹ̀, tí narrative ẹ̀ change, àwọn èèyàn á ṣe dáadáa fún un. Tó ti yẹ ẹ́, sister mi.
Yeah, but ó yẹ ní ìmẹ́ tó sọ̀rọ̀, nọ́mbà yóò wà store mi, mo sáré pé Nàìjíríà nọ́mbà ni.
Ẹnu ẹ̀mẹ́ tó sọ̀rọ̀.
Ok, mi ìmẹ́ tó sọ̀rọ̀. Anyway, mi store nọ́mbà yín. Èyí tí mo fẹ́ sọ fún yín ni wípé
Àǹtí mi, ẹ̀mí ni mo bá yín sọ̀rọ̀, má lọ.
Ok, mo ti mọ voice yẹn báyìí.
Àwọn ẹ̀mẹ́ tó sọ̀rọ̀, má dárúkọ mi. Ṣé ọmọ yẹn kò ló.
Sọ̀rọ̀ ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, mi ìdárúkọ ẹ̀. Ara àwọn House of Assembly ló wà, PDP ni. Ìyẹn àwọn Dino Melaye. Mo ti get orúkọ ohun yẹn straight. PDP ni. Gbà yẹn sọ yẹ kó select any party, ẹni tó ń tọrọ owó. Ó dà pé ló ti pè rí tó fún lówó àbí nǹkan.
Sister mi, ẹ mọ̀ gbà tí mo dàbí ṣe bá dé 2 years ago tí mo send owó sí yín. Ọjọ́ yẹn tí mo send owó bá dé yín, tí mo fóun náà ní 100,000. Tó bá ti rí yàn báyìí, tí bá ti ṣe nǹkan, ó máa máa búyàn ni. Wọ́n máa búyàn ni. Ẹ tí ò ṣe lénìí, ó lè ṣe lọ́la. Ẹ wo gbogbo time bọ̀bọ̀ kúkúrú kan báyìí. Ẹ sister mi, ẹ à ń ṣe bẹ́ẹ̀ ní Ìbàdàn, ẹ mọ̀ pánà bàbá ṣe jáde, bàbá ṣe ń rọ̀ kéré wa. À ń fowó ṣeré ni. Àdẹ̀kí bátálàkà rìn. Ẹ tí ò bá mọ̀ ṣàbí tí ò bá mọ̀ táwà tí ò dẹ̀ mọ̀ ṣáàkì kò tí ì ṣọmọ Ìbàdàn. Ẹ̀yin náà mọ̀. Kó lọ bẹ̀bẹ̀ náà, ẹ jẹ́ kó bẹ̀bẹ̀.
Ẹ tó bá bẹ̀bẹ̀, ó sì tún máa tún ṣe, but mo kàn fẹ́ ká fi situation yẹn ká fi yá Ọlọ́run torí pé ó sick.
Sami, bọ̀tẹ̀ ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé ẹ lọ, ẹ jẹ́ kó
Mo mọ̀ ọ́. Ṣe téèyàn bá fẹ́ fún, tẹ́yàn bá fẹ́ fún honourable mi, téèyàn bá fẹ́ fún ọmọ yìí lówó, ẹ má wo ìwà ẹ̀, but ẹ rántí wípé ó sick, ó ní mental issue. Ebi nọ́ọ̀sì ní.
Tá bá lọ KS motel nìbàdàn, tá a wà nìbàdàn gbà tó tiẹ̀ pa dáadáa, a máa ń fowó ṣeré ni. A máa ń fáwọn ní nǹkan ṣeré ni, ẹ rántí.
Mo rántí, mo rántí.
Tá a bá lọ club, mo rán yín létí ní.
Kò sọmọ Ìbàdàn tí ń ṣàwùn, kò sọmọ Ìbàdàn tó láwọn.
Yes, láwùn. Tẹ bá dẹ̀ lọ sí Celestial yín Yemẹtu, ṣe rántí pé Celestial Yemẹtu lẹ́ ń lọ?
Bẹ́ẹ̀ ni.
Ṣe ti yín, sister mi? Ẹ̀ so tá a bá kóra wa, gbogbo la máa ń kóra wa jọ, àgbẹ̀lẹ̀ Àmínú lọ nìbàdàn, ládé Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni. O ti ń júwe ara rẹ̀ rí alẹ́ ìwà tó mọ ohun ẹnu PDP, ó ti mọ̀ pé òun ló ń sọ̀rọ̀.
Tá a máa tún wá kó mẹ́tàn, ṣe àwọn tún padà lọ sí club nìyẹn. Then a tún máa padà lọ sọmọlẹ́wà nursery school. Àyẹ́kọ̀ lọ change àwọn ohun no àti rówó kò yìí sí, sister mi. Níjọ́ tá a ṣe bá dé, ẹ̀mọ́ yẹn tí mo gbélé fún kó lọ béèrè, kó lọ yẹ̀wò. Ẹ̀yin ló kọ́ bú lọ́jọ́ náà lọ, mo sunkún ni, mo sunkún sínú ni pẹ̀lú tó bú ẹ̀gbọ́n tèmi. Àbúrò pé ẹ mọ̀ pé tí ló láti kékeré, àbẹ́ mọ̀ bá tẹ̀ wá ní toll gate. Ẹ mọ̀ yaba ẹ anna mama Kim, ẹ mọ̀ gbẹ tẹ ẹ máa gbòdì máa yìí kọ́ra wa jáde. No, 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 sister mi, ẹ kọ́ mọ yẹn lọ bẹ̀bẹ̀. Ẹ ṣe gan ni, sister.
Ẹ ṣe.
Dára ọmọ.
Honourable Dókítà.
Abímbọ́lá. Yes ma, orí àwọn.
Ó ti dárúkọ Honourable Abímbọ́lá ló sọ̀rọ̀ yẹn o. Àwọn tó mọ̀ mọ̀ ọ́, àwọn tí bá ń ká ẹdí tó rò. Anyway, ẹ tí a bá ń rò pé kí ó lọ bẹ̀bẹ̀, it's like Nigeria doesn't know what they call a mental illness. Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà, kó tó di pé ẹ débi tẹ̀ wá, psychiatric nurse ní. Ó máa tún bú everybody lọ́la, ó lè jáde lọ́la gan kó bú èmi gan, but kò matter. It's not stable. He is not stable. Lọ́wọ́lọ́wọ́ ó ní depression nípa ti Yẹ́misí. Ó ní depression. Yẹ́misí ò dẹ̀ lè gbà padà ọ̀tí tí Yẹ́misí bá rí pé ìwọ̀ ọ̀tún ti wà nínú ayé ẹ̀. Mo sọ pé ó ní láti kọ́kọ́ charity, iṣẹ́ ṣíṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ ló fi ń ṣiṣẹ́ lórí nílùú òyìnbó tó pé bẹ́ẹ̀ ni wọ́n ti ń yọ salary wọn bẹ̀. Tó tún yọ salary wọn bẹ̀. Ọlámídé, Ọlọ́run tó dẹ́ ẹ̀mí ẹ̀ sí di ọjọ́ tòní, ó ní nǹkan tí ó fẹ́ ṣe nínú ayé ẹ̀ ni. Ọlọ́mọ yẹ kí Sátánì gbọmọ tán lọ́wọ́ wa. Gbogbo àdúrò nǹkan tó fi kàn ẹ́. Ó wà depressive. Ṣé wọ́n tún lè fún yàn ní mental illness kan tún gbé asthma lé lọ́wọ́? Ṣógun láyé ni. O mọ̀ pé you are going places. Àwọn arógòbò gojẹ́ ló sọ fún ẹ pé kó lọ máa búyàn. Kò sẹ́ni tí ò like charity ẹ̀ ńgbà tó ń ṣe. Ó dẹ̀ mọ ohun ẹni tó pè yìí. Toríjọ́ tó pè ó pè mí pé òun pè ẹ́. Go and change. Ó tún wá sọ pé tó pé o ní depression, o ní olọ́mú sìgá and you are asthmatic.
Ṣó fẹ́ parẹ́ ẹ̀ ni? Ṣó ní ṣe ẹni tó ní asthma mu sìgá ni? Ṣé wọ́n nìkan lóbìnrin máa kọ́kọ́ kọ́ ni? But ọmọbìnrin yẹn, landlady, wọ́n sọ ẹ̀sọ́ ọjọ́ yẹn, ìjà lẹ máa ń jà, ìjà, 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 ìjà. Ọmọ yẹn dẹ̀ sọ fún mi pé Ọlámídé òun wá síbi láṣà tòun ló sọ pé kò sẹ́ni tó lè gbà ẹ́ lọ́wọ́ mi wà láì wọ́n á gbà, àwọn àgbà Ọlọ́run pèsè tiẹ̀. Ní tí wọ́n fi lè gbà ní wípé lọ ìwọ gangan, ìwọ gangan lọ tún èrò ara ẹ. Nǹkan kan ló máa ṣe tó máa pèsè sí Yẹ́misí. Bẹ́ẹ̀ mi gan bá yẹ pé mo jẹ́ màmá Yẹ́misí yìí ní jẹ́ kó fi ẹ̀ wàhálà ẹ̀ pọ̀ Ọlámídé. Ó ní fúnra òun lòun ń tọ́jú ọmọ òun, ṣe gbogbo ẹ̀, kò béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Ọmọ yẹn náà ń try láti build ara ẹ̀ padà, gbogbo nǹkan tó ti lose. Tó bá níṣẹ́ lọ́wọ́ ní ìsìn, fúnra Yẹ́misí ní òmù ọbẹ̀ ọ̀. Tí charity ẹ̀ bá stable ní ìsìn, fúnra Yẹ́misí ní òmù ọbẹ̀ ọmọ náà káì. Then Nigerian government, ẹ ń kọjá, ẹ̀ ń rí àwọn tó ní mental issue tó ń pè ní wèrè lẹ́gbẹ̀ẹ́ títì. Psychiatric náà, psychiatric náà owó ni. Kí dúdú tẹ̀ tún ṣe free psychiatric kọ́ lọ máa gba oògùn depression. Ẹnìkan comment lẹ́ẹ̀kan tí mo fẹ́ reply, ó ní tí Nàìjíríà bá declare free medical services with medication, oníbo ni wọ́n ti fẹ́ rówó? Ẹ dá padà, ẹ mọ what Nàìjíríà billion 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 trillion dollars wọ́n máa ń sọ ní ìsìn. Nàìjíríà ẹni wọ́n ń san tax, wàláì wọ́n ń san tax lẹ́kọ̀ọ́ tèmi mọ̀, wọ́n dẹ̀ ni wọ́n ń san bàdàn, kó lè máa wà viral láì san tax Nàìjíríà. Ẹ rí adúrú ilé tí wọ́n ń rà sí ìlú òyìnbó ni, ẹ máa dúró owó tí Nàìjíríà rí ni. Ẹ bọ gbogbo exportation tó ń jáde ní Nàìjíríà, ṣé ti gold la fẹ́ sọ ni? Ṣé ti diamond ni? Ṣé ti sapphire la fẹ́ sọ ni? Ká tó wá ní ká sọ ti petrol, ká tó wá sọ àwọn timbers, àwọn igi táwọn Chinese tí wọ́n ń gé tó lọ fi ń ṣe tíì, tó fi ń ṣe tíì. Ok, aráàlú òyìnbó ló comment yẹn. Ẹ dẹ̀ wà láǹdì tó ra àwọn tó wọ́n Bello, wàláì wọ́n lè ṣe. Ṣé kò ṣẹlẹ̀ rí gan bàtí owó tí ẹ̀ pọ̀ tó yìí ṣáà rí free medical service ní Nàìjíríà ni? Ṣé wọn ò ní dispensary? Kí ló ṣe Nàìjíríà tí wọn ò lè lọ ra van kọ́kọ́ àwọn nọ́ọ̀sì síbẹ̀ kó ń lọ sáàrin ọjà, kó lọ máa wò fún pa àwọn èèyàn? It's like they want to, wọ́n fẹ́ pa àwọn ọmọ Nàìjíríà tán. Wọ́n wá ní wọ́n ń jápa. Ṣẹ́ni Ọlámídé yìí bá ti dá Amẹ́ríkà o, ìwọ ẹ̀ o ní láti change ìwọ ẹ̀ gidigidi. Ọmọ daddy ẹ̀ tí mò ń sọ yẹn l'Amẹ́ríkà, gbogbo àtọ́ ń tò fún ẹ, ìwà èyí ni. Kò dẹ̀ sẹ́ni tó máa fẹ́ gbé wá sílùú òyìnbó kó má lọ kó bá, because wọ́n á bìlì pò níjà ni. You need to go and tame yourself. Jókòó lálẹ́ kó bá rẹ sọ̀rọ̀ pé mo fẹ́ di àtúnbí. Ọlọ́run dá gbogbo àwọn aláàánú mi padà, àtàwọn tí ò tí ì ṣàánú mi, jẹ́ kó máa ṣàánú fún mi. Ìwà rẹ ni ó dé ìtàmì bóyá wọ́n máa fún ẹ lówó, torí ọ̀pọ̀lọpọ̀ understand pé o ní psychiatric issue. Gbogbo ẹni tó bá dẹ̀ ní psychiatric issue, tẹ́ bá ti ṣiṣẹ́ pẹ̀lú wọn rí, ẹ mọ̀ pé wọ́n wá irrational, wọ́n wá irrational. Ọlọ́run á dúró tì ẹ́ o. Ọ̀rọ̀ ìyàwó kọ́ ló ṣe é báyìí. You are now homeless, you don't have job. Báwo lè ṣe fẹ́ kí ẹ̀mí sí fẹ́ o? Tọkùnrin bá ti dúró dáadáa, obìnrin máa máa bẹ̀rẹ̀ fẹ́ ni. Pé tẹ́mi ò fẹ́ àwọn tèmi padà, ká ní bí mo ṣe fi wọ́n lẹ́yìn tí mo rí pé wọ́n ti dúró dáadáa, màmá fẹ́ra mi ibẹ̀ wọ́n ni. Bẹ́ẹ̀ mi náà bá fẹ́ wọn, liability ni wọ́n. Wọn ò nílé, wọn ní nǹkan kan. Wọ́n á kó wá, wọ́n máa nà mí lẹ́pọ̀n, wọ́n máa jẹ wọn ọ̀fẹ́. Irọ́ odòodì. Bóyá táyé wọn bá dáa lọ́la, bóyá ń bẹ̀ wọ́n. Tí ayé wọn bá dáa, kò sóbìnrin tó fẹ́ fẹ́ liability ọ̀láìtàláì. Ìwọ ẹni bó ṣe fine tó, ó yẹ ká ti rárá lóyìnbó kan tó lóun fẹ́ fẹ́ kó gbé ẹ wá, but everybody máa wò ó pé ṣe bó ṣe máa nà wọ́n nìyẹn. Ó sọ náà ó lóun náà yẹ mi sí. Obìnrin wo ni ọmọdé lóhùn ò níyàwó, wọn ò ní bàbá.
Àdúrà tó yẹ kó máa gbà fún Yẹ́misí lọ́wọ́lọ́wọ́ ni wípé kí Ọlọ́run dá gbogbo ìkólọ rẹ̀ padà kọ́kọ́ ẹ̀. Àdúrà ni kó máa fi ràn lọ́wọ́. Èyí tó ń lọ sórí live chat ẹ̀ kò jọ pé ló ń jà bẹ́ẹ̀. Ẹ àwọn èèyàn náà wà mú sọ́mọ̀ kó wọ́n mú ẹ ṣeré ni. Ìkànnì Yẹ́misí, will you marry me? Bẹ́ẹ̀ lòun kún lọ, lòun kún bọ̀. Yẹ́misí, she's your girlfriend, she's not your wife. Ó lè fẹ́ anybody. Tọ́lọ́run bá kọ́ pé ìyàwó ẹ̀ ni, ó máa dúró díẹ̀. So mo bẹ̀ ẹ́ ni, I do really understand your sickness. Good side ẹ̀ ní kẹ́ ẹ wò. Ẹ̀yin Ewé Nation, ẹ jọ̀ọ́, ebi ọ̀rá kàǹtì ẹ̀ ń bí ìbá pín ẹ̀ fún yín. Good side ẹ̀ ní kò wò. Ó fẹ́ padà sí charity yẹn, ó dẹ̀ máa ní ìdí owó. Ṣẹ́gun Blessed ní if they can afford over ₦10 billion for first lady car and má dá mi ló ń jàre fún nǹkan 50 50 billion tó gbé fún 36 states, kí ló tàn fi recoup hospital? Nàìjíríà ní owó bàjẹ́. Àwọn Nàìjíríà tó ń jọ ẹ, mo rí tẹ́nìkan sọ pé nítorí pé Dino Melaye kò wọlé, ó ti lulẹ̀. Ẹ mọ what it be Dino Melaye ṣá. Kò sí country tí Dino Melaye kò franchise McDonald. Ó ní McDonald America. Ẹ mọ iye owó tó ń wọlé ọ̀dọ̀ Dino Melaye. And in the competition is a ta náà ló fẹ́ sọ olórí ibú Latifa náà ni tẹ̀wọ̀n dé. So ẹ̀yin Odo Nation, you keep supporting him. Ẹ tẹ̀ try fún gan so that a lè fi owó bẹ̀rẹ̀ ṣe kó máa ní láti reimburse ẹ̀ dẹ̀ kó lọ bẹ gbogbo àwọn tó ti bú, tó bá máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan dẹ̀ ẹnikẹ́ni tó bá ti wá bú, kó má dá wọn lóhùn. Kó ó ní láti focus, ó ní láti focus. O ti register charity ẹ̀. Ẹni tó bá ti register charity lè tọrọ owó ṣó yẹ inú ẹ̀ náà ló ti máa mú salary ẹ̀. Ṣó gbọ́? Ọlọ́run á dúró tì ẹ́ o, Ọlọ́run á dúró tì ẹ́. Àwọn ọmọ àwọn tó àwọn màmá ẹ̀ tó dẹ̀ ń guide ẹ̀, gbogbo wọn ti sá tó gbogbo wọn ló ṣe ṣòfò pátá. Ọmọ wúwà tó ń guide ẹ̀ ń Dublin, mi fẹ́ dárúkọ ẹ̀, tó lóun ló ń dá àárín ìwà àti Yẹmi sí irú. Téèyàn bá fẹ́ help ẹ̀, kó ṣàmà bẹ̀rẹ̀ sọ̀rọ̀, ó tán. Kéèyàn náà má jẹ́ sọ pé òun fẹ́ pàdé ìjà wa àti Yẹmi sí. At the end of the day, orí wọn ló máa yí sí. Ẹ má gbàgbé láti contact àwọn vendors wa: PS Homes and Property, Ọlábànjí Farm, House of Farida Beauty, Mo Tropical Food, Gibraltar Cargo, Unique Palace Cream, Triple Diamond Soap, apartment. Kí ló lórúkọ apartment yìí? Ó ga orí kan tiẹ̀ tí wá kún. Ẹni gbogbo ẹni tó bá fẹ́ lọ Nàìjíríà, tí ẹ bá mọ̀ pé gbogbo àwọn tí mò ń sọ yìí, ẹ ní the phone number wọn, please get in touch with me, get in touch with me. Then tẹ́ bá fẹ́ gba apartment náà ní Èkó, tẹ́ fẹ́ lodge náà, apartment yẹn is called nídìí ìgbọ̀n wọn lọ́mọ ẹ̀kọ́ dá mi lórí kò tún kọjá láti scroll up. Reader lórí social media, The Reader Restaurant and Lounge, The Reader. Tẹ́ bá wo orí page wa, ẹ máa rí advert wọn síbẹ̀ tí mo tún máa tún push ẹ̀ up ní alẹ́ kí n tó sùn. Then blogger mi, tí aago 9 bá ti lù ní alalẹ́, má blog any news so that kò ní push gbogbo àwọn advert yẹn. Tó bá ti parí iṣẹ́ ẹ̀, try láti gbogbo àwọn advert yẹn kò repost wọn sókè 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 sókè. So pé tó bá ti pọ́n post news, ó máa ń lọ ọ̀sàlẹ̀. So tó bá ti sùn, but tó bá ti sùn, màá try láti push ẹ̀. And then your laptop is ready for a collection. Wọ́n ló ti pe àwọn wọ́n ti pe nífìgò láti lọ collect fóònù ẹ̀ Nàìjíríà náà. Love everyone and stay blessed, remain blessed. Ọdún ń bọ̀, ẹ jẹ́ ká take it easy, àní di ẹnìkankan mẹ́rù lọ. Fọlá Gold Jewelry, and if you want to buy our product in America, contact Fọlá Gold Jewelry. Wọ́n dẹ̀ ń ta àwọn costume tó beautiful gan. Yeye Yinka TV, ó ń ta costume. Comfort Ọláìyá, wọ́n ń ta aṣọ ọdún, léèsì, bàtà, Báàgì Comfort, ẹ lọ sórí péjì Olórí Comfort Ọláìyá, ẹ máa rí gbogbo ọjà wọn níbẹ̀. Ọ̀kẹ́ lọ sórí péjì Ṣèyí Àjànàkú, ẹ máa rí gbogbo iṣẹ́ wọn níbẹ̀. Ẹ bá wa patronize àwọn tó ń follow wa. A ní tọrọ gẹ́, a ní tọrọ mú o. Tó yẹ yín T40 perfume, iṣẹ́ tó rán mi létí, T40 perfume. Ẹ jẹ́ ká tiẹ̀ ju àwọn jingle wọn ká tó lọ, so that a wà ní ibi kìíní. Love everybody, remain blessed. Ẹ máa rán mi létí ni wọ́n jẹ́ rí, ẹ máa rán mi létí ni kí la fẹ́ bọ́ ló ń fà orí mi lókun tán bá mi fà.
Proper táwọn tó wà in vogue ní VIP society máa ń lò. T40 Perfume London ni mò ń perí yẹn. Nítorí pé T40 Perfume London ní perfume tó gbajúgbajà káàkiri gbogbo àgbáyé. Kò sí ẹni tó lo T40 Perfume London tí ó kì í appreciate uniqueness àti long last quality tí T40 Perfume London máa ń fún wọn. Ìdí rèé tí iléeṣẹ́ T40 Perfume London fi yàtọ̀ sáwọn wòsùwòbí tí wọ́n ń ta alcoholic perfume káàkiri. Tó o bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ènìyàn tí perfume ara ẹ̀ spend nice àti accommodating, má wulẹ̀ dá òtẹ̀. Iléeṣẹ́ T40 Perfume London ni wọ́n ti order perfume tiwọn. Ṣebí kò sẹ́ni tó lè mọ̀ pò bí ọlọ́mọ ní ti iléeṣẹ́ T40 Perfume London. Mummies, daddies, sisters and brothers, ẹ̀yin náà lè darapọ̀ mọ́ àwọn olóríire tí wọ́n order perfume níléeṣẹ́ T40 Perfume London. Kò sí oríṣiríṣi quality and long lasting perfume tẹ́ ẹ̀ lè bá níléeṣẹ́ T40 Perfume London. Ẹ̀yin ṣáà ti ní ìmọ̀ ẹ̀ fún wọn. Mention few in all. Fún gbogbo ẹ̀yin aláfẹ́ obìnrin tẹ́ fẹ́ ó type brothers and daddies tẹ́jọ wà nínú relationship tí wọn ò sì nílé ìwò tá mọ́. Posh Rose ní perfume tẹ́ lè fi sí àárín itan yín láti fa òórùn dídùn tó máa mú kí ọkùnrin gbàgbé orúkọ ara ẹ̀ síbẹ̀. Nígbà tẹ́ bá jọ ṣeré àníyàn tẹ́rẹ́ bá ti wọra, tí mummy tàbí sister gan ṣe yes, please give me more. Bákan náà, Sweet Noble and Fearless Oud perfume wà fún ọkùnrin, daddies and brothers àtàwọn obìnrin tó fẹ́ smell nice ní society. This perfume has 72 longevity and high quality. Venus Wood náà wà fún àwọn slay mama tí wọ́n fẹ́ láti máa lo perfume tó máa ń last longer for some days. We have 300 products online at T40 Perfume London. We specialize in oud perfume. Also sell varieties of quality and long-lasting perfume nationwide. We deliver to diasporas conveniently without delay. Oh yes, stop and shop at T40 Perfume London, Nigerian Stockist, Festac, Lagos State, Anambra State. WhatsApp contact +44 7828 5453 13. Once again, +44 7828 5453 13. Website www.t40perfume.com. Social media handles: Facebook, T40 Perfume London. Instagram, T40 Perfume London. Gbogbo wood perfume tẹ́ fẹ́ rà lóríṣiríṣi, iléeṣẹ́ T40 Perfume London ni wàá ti rí original tó stand out yàtọ̀, ẹgbà bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin tara tẹ́ ra star ní ọwọ́ wa, àbùdí ní tolókun wọn, àbùdí ní tọlọ́sà. Ah, ìgbà tí mò ń ṣiṣẹ́ ní Irish Television, ẹ ǹlẹ́ o, ẹ̀yin haters, kí ni antecedent yín bí tí wọ́n dé ẹ̀ lè dé bẹ́ẹ̀. Ó ti wá lọ bọ́ síbẹ̀. D request show.
Thank you all. Thank you. Welcome to the Jerry Show, people. You're all welcome to the show. Please give it up one more time for yourself, please. Thank you. Good stuff. Hello, viewers. How you doing? Welcome to the Jerry Show. My name is Chris Until Time. This is how we do it on the Jerry Show every week. But today we have some special guests on the show that they're going to enlighten us with what they do for living. And it's all about the Request Show. But before we do that today, my very good friend Esther Osbidra is going to come on stage today again and give us some very, very good topic to talk about. You know, please jump up to welcome Esther on the show, please. Thank you. Hello, Esther. How are you?
Hello, Chris. How are you?
Good to see you, as always. You're looking very good.
Try to copy you.
Oh, thank you very much. Please have a seat. Good, Esther. As you all know, viewers, for those of you who are coming in for the first time, being part of us, the audience, Esther always coming every week on the show for this season to give us a lot of topic, and this topic are things that are very, very important to us. So today, Esther will enlighten us on more topics today. Am I right, Esther?
Hello.
Good stuff. So what do you have for us today?
3 days ago, something caught my glance on my blog.
Good.
They said some attitude girlfriend shouldn't do in front of her boyfriend.
Okay.
So,
And what should they do, if I may ask a question about
So no, see, I read through.
All right.
They said farting. You shouldn't fart in front of your partner. And I was, oh my God, who wrote this?
Good.
Because nobody has a control over fat. I remember I was in front of my boyfriend one time. And we are discussing a very important topic. And I feel like farting like mad. And I was holding, and my belly was protruding out. And he said, "What's wrong with you? You okay, Esther?" I said, "I'm fine. I will see you in a minute." Could you believe before I reached the door, it was, and eventually he heard me. Why wouldn't I do it in the first place with him?
So which means men are saying that women shouldn't.
That should be ruled out.
Okay.
I supported like chewing. You said you shouldn't chew chewing gum. You shouldn't talk too much. Talking too much. Do you think that makes sense?
Well, I don't know.
They said problem shares is problem solving, eh?
True.
They said you shouldn't talk too much.
Wow.
So if my boyfriend understand I see, I'll be like,
And I'll be asking, what's wrong with you? What's the problem?
Then we have to talk then. Then why should they put don't talk too much among what you don't do in front of your partner?
Well, it's a hard topic to really look at, because I feel people should be able to be, I mean, they should be free to themselves, be able to express what they feel like about one person, the other, whatever.
This was 2014.
In a relationship. That's it. Esther, we leave that. What's the next topic we have today?
It's just we have to help our community. It's very, very important.
How are we going to help?
I have a friend in Tala. This lady, she worked as a cleaner in the hospital. Then she not.
Ibo lẹ́yìn tí ṣiṣẹ́ rí? Ta ló mọ̀ yìí?
Ẹ̀kọ́ tí mo wà nílé iṣẹ́ Ọlábànjí Farms. Àwọn gẹ́gẹ́ lára gbà yí dá tó dára ire. Oríire la.
Ẹnìkan send the message ní ìsìn, ó ti ń wọlé nìyẹn. Wọ́n did the number alágúnmu wò lèmi. I need the number for the apartment in Lagos. Ṣètìrì agun a ní ẹgbẹ́ ìpolówó yín wá aláwọn olóríire ní ń tẹ̀lé mi. Ẹ máa send the apartment number yín.
Àdé fún gbogbo ẹ̀yin tẹ́ wà lókè ọkùn báyìí o. Ẹ máa bọ̀, ẹ wá ṣòwò, ẹ wá invest. Nínú ìdókòwò investment tó lọ lọ́wọ́lọ́wọ́ nílé iṣẹ́ Ọlábànjí Farms. Over 18 years láti dàbí ẹdùn rọ̀ bí òwe táwọn èèyàn dẹ̀rẹ̀ rí ayọ̀ nípa okòwò tó bá dá pẹ̀lú wa. Ìdókòwò nípa ẹja, ẹdìyẹ àti ẹlẹ́dẹ̀ là ń ṣe lọ́dọ̀ wa. Fún èyí tẹ́ ẹ bá fẹ́ slot kan fún ti ẹja, ₦500,000 ló parí ẹ̀. Every 6 6 months, ₦80,000. Odidi ọdún 2 gbáko lẹ́ fi gbà. Lákòókò ìgbà tí ẹ bá sọ pé ò ṣe mọ́, a máa dá gbogbo owó yín padà. Tó bá jẹ́ okòwò ẹ̀dìyẹ, ₦1 million lẹ́ fi máa invest. ₦180,000 lẹ́ máa gbà every 6 6 months. Tẹ́ ẹ bá ṣe mẹ́ta láǹfààní láti gba gbogbo owó yín padà. Tó bá jẹ́ slot kan tẹ́lẹ̀ dẹ̀, ₦5 million ní 1.1 million lẹ́ máa gbà lóṣù mẹ́fà mẹ́fà. Tẹ́ ẹ bá sọ pé ò ṣe mọ́, a máa dá gbogbo owó tẹ́ fi invest padà. Ẹ̀yin tẹ́ bá wá ṣe slot tẹ́jà, 5 kg ẹja every 6 6 months.
Ẹ tẹ́ bá wá phone number wọn.
Ẹ̀yin tẹ́ bá ṣe slot ẹ̀dìyẹ, 5 crate ẹ̀yin lẹ́ o máa gbà lóṣù mẹ́fà mẹ́fà. Ẹ̀yin tẹ́ bá ṣe slot ẹlẹ́dẹ̀, ẹ máa gba 5 kg ẹja pẹ̀lú 5 crate ẹyin lóṣù mẹ́fà mẹ́fà. Láti mọ̀ síwájú àti síwájú sí, ẹ máa pè sórí +2348035560179. Dr. Esther Abọ́dẹ̀rìn, Mama Esther.
Ebi ò ń gba kínní. Ẹ wá ní mò ń wá sórí Facebook ń ṣe ní wá. Ẹ mọye àwọn vendors tí mo ní. Ẹ jẹ́ mọ́ wá ìjọ. Ẹ má dá mi dúró. Ẹ torí proper video wọn kò ní pẹ́ jáde, but ẹni tẹ́ bá ń wá information wọn, this is the information: 07085287338. They have beautiful apartment tó lè gbẹ̀yàn 10, èyí 20. You see, so ẹ try láti bá wa patronize wọn.
Gbogbo àgbáyé ni wọ́n ti mọ̀ tí wọ́n sì ròyìn pé iléeṣẹ́ House of Freedom Body Care ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nípa ká tọ́jú ara láìsí kùdìẹ̀kudiẹ. Àwọn tó ń débẹ̀ ni wọ́n ń ròyìn professional care and touch tí iléeṣẹ́ House of Freedom Body Care fún àwọn customers. Jákèjádò àgbáyé ni gbogbo àwọn èèyàn ti máa wá fún ìtọ́jú ara wọn ní iléeṣẹ́ House of Freedom Body Care, pàápàá jùlọ fún gbogbo àwọn tí diaspora tó fẹ́ wá ṣe Christmas àti New Year ní Nàìjíríà, tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì ráyè tọ́jú ara wọn ní òkè òkun. House of Freedom Body Care ló máa bá yín ṣe gbogbo ìtọ́jú.
Ara yín pátápátá, tára yín sì máa dàbí tọmọ tuntun ní kété tẹ́ bá ti ń gúnlẹ̀ sílùú Èkó. Àyè àti gbẹ̀rù yín sí náà sì tún wà nílé iṣẹ́ House of Frida Body Care. Àwọn ti diaspora ò lè má yà sí ilé iṣẹ́ House of Frida Body Care ní kété tí wọ́n bá ti ń gúnlẹ̀ sílùú Èkó. Oríṣiríṣi skin care ló wà nílé iṣẹ́ House of Frida Body Care: talking combo, customized combo, Moroccan combo, glowing skin, renew talking combo. Frida Spa náà wà fún gbogbo àwọn tó gbafẹ́. Body massage, Swedish massage, relaxation massage, anti-aging facials, hydra facials, oxygen facials, vampire facial, body scrub, whitening and Moroccan body scrub, pedicure, manicure, teeth whitening, skin tag removal, pimples removal, spot and stone removal. Frida Bar ni wọ́n ti ṣètò sílẹ̀ fún gbogbo ẹni tó fẹ́ jẹ̀gbádùn àsìkò. Ọ̀fẹ́ ni ọtí tó tutù tí wọ́n sì máa fún gbogbo ẹni tó wá fún ìtọ́jú ara wọn. Èyíkéyìí ọtí tẹ́ ẹ bá fẹ́ ni wọ́n máa fi ṣe ìtọ́jú yín lásìkò tẹ́ ẹ bá wà nílé iṣẹ́ House of Frida Body Care. Frida Kitchen náà gbẹ̀yìn fún gbogbo ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ àsìkò. Kò sí oúnjẹ tó bá ìgbà mu tẹ́ ẹ̀ ní rí nílé iṣẹ́ Frida Kitchen. Oh yes, what are you waiting for? For your body care, spa, dining and wining. Stop and shop at House of Frida Body Care, located at 116/58 Akerele Road, Surulere, Lagos, and at VIP Lodge, where you can relax. 116 Akerele Road, Surulere, Lagos. Contact +2348037018772 or +2348086979437. Also, +2347036493053. Instagram, House of Frida Body Care or House of Frida Skin Care fún gbogbo àwọn ìtọ́jú tí ò lẹ́jà bá kàn nú. House of Frida Body Care ní kẹ́ ẹ̀ yà sí ẹgbà bẹ́ẹ̀.
Do you find it difficult to transport your goods and luggages from Nigeria to anywhere around the globe? Relax, as Gibralink LLC has got you covered. Gibralink LLC.
Má fò ní dọ́là ọ̀rẹ́, mówó kóra lẹ̀, má fò ní dọ́là àwẹ̀, sanwó kó balẹ̀.
PS Homes and Property tó tún ń pè wá sí àkíyèsí wípé àlejò lówó béèyàn bá lò dáadáa tọ́bẹ̀ sí lọ, àǹfààní ohun tó yẹ ká fowó ṣe tá a ṣe yóò sì máa dùn yàn bí ẹ tó fi gbọ́ sọ̀gìrì ni. Ohun tó mú ikán tó fi kọ́ mansion, kòkòrò lásán. Ohun tó mú èèrà tó fi kó àjìyàn, kòkòrò bíntín. Ohun tó mú alákàn tó fi nílé tiẹ̀ lórí. Ilẹ̀ rírà, ilé kíkọ́ kò yẹ kó jẹ́ wàhálà fún ọ. Iléeṣẹ́ PS Homes and Property, iléeṣẹ́ atalẹ̀ ralẹ̀ fẹ́yàn tásìkò orí ayọ̀ rẹ̀ tó gbọ́ná sọ́wádà kó wálé láti London, America, Germany, Canada, kọ́ máa sùn lóòótẹ́ káàkiri bí ẹ̀mí. Ìwọ́n náà wòye tọ̀ náà lórí ilé tó háyà lọ́dún. Wo wàhálà táwọn aláàlọ́ọ̀dún kólé ọláyà, wòye tó fi ń túnlé onílé ṣe. Nígbà tó yẹ kó ọ̀ralẹ̀ kọ́lé ìta rẹ̀. Iléeṣẹ́ PS Homes and Property tó ló kọrẹ́ lórí ilẹ̀ títà tó ló kọ́ wọn ò sì kúrò nínú ìwé olókọrin. Báyọ̀ ọ̀bá máa ṣèyàn téèyàn sì fẹ́ ṣe kọ́kọ́rọ́ kú. Má lo owó tó rogún sọ́wọ́ yìí lọ síbi tí ò lérè. Wàá gbọ́ o, ilẹ̀ tó bá rà lónìí, kọ́dún tó gorí ọdún, ó ti dówó gege fún ọ. Ìyẹn tó bá fẹ́ rà lára tó tà. Bó sì wọ́ tó fẹ́ fi kọ́lé kọ́lé iṣẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilẹ̀ ti wà fún títà báyìí ní PSCT Tẹ̀mù Òkè Ọ̀sọ́ Oko Àyè Village. Àǹfààní lágbàlẹ̀ yìí jẹ́ fún ọ. PSCT Tẹ̀mù Òkè Ọ̀sọ́ Oko Àyè Village. Níbẹ̀, private placement ń tẹ̀síwájú láti ralẹ̀ lásìkò ẹ̀dínwó kó tó kan public placement. Bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ₦950,000 péré nílẹ̀ ńbẹ̀. Àǹfààní lágbà ní àsìkò private placement yìí jẹ́. Sọ ma wípé ilẹ̀ máa appreciate ni o. Bí àsìkò private placement yìí bá fi di public placement, 4.8 million nílẹ̀ ó dáa. Rántọ́rà kó tó dowó gègé. Wọ́n náà wọ àǹfààní tó wà ń bẹ̀. PSCT Ẹ̀pẹ́tẹ̀mú Lagos, 7 minute drive to Lekki Ẹ̀pẹ́ International Airport, 23 minute drive to Lekki Deep Seaport, Ìbẹ̀jú Lekki, 80 minutes to Dangote Refinery, 7 minute drive to Alaro City, 2 minute drive to Ẹ̀pẹ́ Resort and SPA. Àárín gbùngbùn Ẹ̀pẹ́ Lagos ní PSCT Tẹ̀múwà, kò jìnnà sí T Junction Ẹ̀pẹ́. Má gbàgbé rárá, lásìkò promo tá a wà yìí, ₦950,000 nílẹ̀. Má dágunlá nígbà tá à ń sọ́njò ní kọ̀ wọ́n tó bẹ́ẹ̀. Òun ló tún ti gbówó lérí yìí o. Bọ́ ọ bá tún jáfara, owó lẹ̀ rírà kì í dúró sí gidi. Ojoojúmọ́ nílẹ̀ ń gbówó lérí. Béèrè wò àwọn tó ra lẹ̀ ń jò ní wọ́n ti ń dúpẹ́ àìfàsìkò játa. Nígbà tá à ń tà ní ₦600,000, ọ̀ọ́yà sí. Ilẹ̀ tún di ₦800,000, ọ̀ọ́yà sí. Ìkéde tuntun tó ń bọ̀ yìí wípé ilẹ̀ ti di ₦950,000 lọ́wọ́lọ́wọ́. Àsìkò dúró dèèyàn kówó lé. Kó má bàa dàbámọ̀ lọ́jọ́ iwájú ni. Ralẹ̀ nígbà tílẹ̀ wọ́n, má dúró dìgbà tílẹ̀ bá wọn gógó kó tó ralẹ̀. Jẹ̀ràn létí báwọn sọ̀rọ̀ èèyàn kan ṣe bẹ̀rẹ̀ ní Lẹ́kì phase 1. Òun náà rèé o. Ní ìsìnkọ́ owó gẹ́gẹ́ ni wọ́n ralẹ̀ ńbẹ̀. Báwọn kan ṣe bẹ̀rẹ̀ ní Kòyí náà rèé. Níjó ní tọ́wá dìrì rẹpẹtẹ lásìkò yìí. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ Ìkẹjà rèé kó tó dowó gọbọi. Má sùn, má fò ní dọ́là ra ń tọ́ra, àlejò lówó nǹkan rè fèèyàn ó ṣeun. Pakitimálẹ̀ ralẹ̀ níbi tọ́tẹ́jú. Kọ́ ọ̀rẹ́rìn ìgbẹ̀yìn lórí dúkìá rẹ. Pé àwọn nọ́mbà yìí kọ gbálàyé ìtọ́ni: 08082212130 tàbí 08053309480. Facebook page PS Homes and Property tí wàá ní láti sí ọ létí o tí ẹnì kò gbàmọ̀ràn.
Ìmọ̀ràn ni ó gbà,
Skincare products, whitening body lotion, whitening oil, glowing oil, serum, scrub, black soap, body wash, whitening and glowing supplement. Ààfin wa. We also have one-on-one discussion about your skin type. Check us out at Unique Beauty Palace, 12699A, Business Street, Houston, Texas, 77099. Open 9:30 a.m. Monday through Saturday. Closed on Sundays. Telephone 713-548-7739 or 281-741-7080 or www.uniquebeautypalace.com. Unique Beauty Palace. Check us out today.
We are a shipping company, Gibrathlink LLC. We stand apart from the competition in a world where business success depends on smooth connections and on-time delivery. Welcome to the world of dependable logistics solutions, where commitment and knowledge work together to advance your company. Gibrathlink LLC is aware that your shipments are more than just packages, they are essential to the survival of your company. We have you covered when it comes to exporting and importing air freight. Our international network makes sure your products arrive at their destination quickly and safely, creating new opportunities across the globe. Need delivery from door to door? Look nowhere else. From the time your shipment is picked up until it reaches its destination, our committed crew guarantees a hassle-free experience. Businesses of all sizes can use our simple pickup and delivery services, which offer flexibility and efficiency to fit your unique needs. Additionally, we offer you worldwide knowledge of a reputable name in express shipping as a certified DHL service partner. Every move we take is motivated by our dedication to customer satisfaction. We handle each shipping with the utmost care to make sure it arrives promptly and safely. From the tiniest package to the largest shipment, we deliver everything quickly and precisely. You can reach every region of the world thanks to our wide-ranging network. Gibrathlink LLC, your reliable logistics partner. We pride ourselves on timely deliveries and open communication. Because if you succeed, then so do we. Choose Gibrathlink LLC for unmatched shipping options, whether you need air freight, door-to-door delivery, pickup service, or the knowledge of DHL. Reach new heights in your business. To experience the effectiveness, dependability, and attention that only Gibrathlink LLC can offer, get in touch with us right away. Gibrathlink LLC. We are trustworthy. Our word is our bond.
Wait, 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 don't scroll, Cheregodu. Wait. For me to pop up on your timeline, it means that it is a sign that you are my customer. It is a sign that you have an intention to be my customer. However it is, please do not scroll and pass without even clicking on the like button or share or even click on follow button if you are not following me. Follow me. Okay. Don't even follow me to buy. Follow me and watch my growth. Watch the business. Watch us. Take your time. You will know that in this industry, in this niche I am in, I am the best.
Hello guys, you're welcome to Mo Tropical Foods, located in downtown Duluth.
Thank you, everybody.
Follow me inside and see what we have.
Thank you. Ká sùn láyọ̀, ká jí láyọ̀, ó dàárọ̀.